Fọláṣayọ̀, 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 Fọlá, Fọláṣayọ̀, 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 Fọlá, Fọlá, Fọláṣayọ̀, Fọláṣayọ̀, ọmọ tá a kọ́lá kọ́ bá jẹ, Fọláṣayọ̀, Fọláṣayọ̀. Fọlá, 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 Fọláṣayọ̀, Fọlá, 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 Fọláṣayọ̀, Fọlá, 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 Fọláṣayọ̀, Fọlá, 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 Fọláṣayọ̀, Fọlá, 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 Fọláṣayọ̀, Fọlá.
Ẹni mo bínú mi ti dùn tó. I'm so happy. Thanks so much.
It's okay. Ìròyìn ayọ̀ lélẹ́yìí náà. Kí ló wá dé tẹ̀ ń sunkún? You don't need all this.
Ẹkún ayọ̀ náà ni.
Ó yẹ kí inú yín máa dùn ni.
Mo ti rò ó pé kódà mi mọ̀ para ìyàwó mi lè yá. I owe you a lot.
Olúwa ló lọ́pẹ́. Ṣé ti gbọ́? But ẹ má sunkún mọ́ náà. Ẹ ti embarrass me already. Mo ò ní fẹ́ káwọn èèyàn wọlé kán máa rí yín pé ẹ̀ ń sunkún. Ó yẹ ẹnu ojú yín, ẹnu ojú yín.
Thank you.
Ó yẹ kí inú yín máa dùn ní.
Please, ẹ bá mi manage gift yìí.
Gift?
Ẹ bá mi manage.
No, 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 no. Ẹ keep ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, why now? Ṣẹ̀rí lákọ̀ọ́kọ́ náà, mo appreciate kindness yín, but ẹ má worry. Èmi ṣe tèmi fọ́lọ́run ni.
Please, ẹ gbà lọ́wọ́ mi. Ẹ gbà lọ́wọ́ mi.
No, please. I mean, ẹ keep.
Sister Fọláṣayọ̀, Doctor pé wọ́n ní kẹ́ yọjú sí àwọn lọ́fíìsì right away.
Okay, right there. Ẹ wo màmá rí.
I need your account number, please.
Ah, ẹ ti fẹ́ kó bá mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo appreciate.
Wọ́n ní kẹ́ máa worry, ẹ̀yin náà dẹ̀ ń worry. Sister Fọláṣayọ̀ rí bẹ́ẹ̀ yẹn.
Kí ló tó ṣe fún mi?
Anyway, báwo lára ìyàwó yín báyìí?
Wọ́n lára wọn ti balẹ̀. In fact, inú mi ti dùn báyìí. Inú mi dùn.
Àwa kọ́ ṣe pé
Ẹ̀yin àmàmà rẹ̀ yìí náà.
Well done, sir.
Have a seat.
Wọ́n sọ pé ẹ fẹ́ rí mi, sir.
Yeah.
Okay.
Oh, Shayo.
Sir.
I must commend you for the good work.
Oh, thank you, sir.
Despite wípé o wà ní school, o tún ní time láti wá máa assist mi níbí. I know what it takes to be a final year medical student.
Okay.
Pẹ̀lú ẹ̀ wá, o tún ràn mí lọ́wọ́. You've proved yourself to be one of the best the country ma produce lọ́jọ́ ọ̀la.
My pleasure, sir.
Yeah. I can't wait to have you here because tí Ọlọ́run fi sí ẹ lórí yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti jẹ àǹfààní ẹ̀ tó pọ̀.
Thank you so much, sir. And thank you for the opportunity too. God bless you, sir.
Amen.
Ẹ ṣé gan.
You're welcome. That is all for now.
Oh, thank you, sir.
Can go.
Yes, sir. Thank you, sir.
All right.
See you next time.
Hello, doctor.
Oh, madam. Ṣé wàá pa? Hey, ojú yín fine.
Ọlọ́ọ̀lọ́ àyìn náà mo ń dúdé níbo látàrọ. Even though gan mo ti ibẹ̀ náà nurses ni wọ́n sọ pé ẹ̀ ò sí lọ́fíìsì.
Oh, that's true. Báwo wà lára wọn báyìí?
Ah, Ọlọ́run ṣe ìyanu, thank God.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun. Èmi ti fẹ́ máa lọ sílé.
Okay.
Yeah.
Bọ̀ ẹ má bínú pé ẹ̀bùn tí wọ́n fún yín kéré, ìjọba manager.
Ẹ̀bùn.
Oh, not again. Not again. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀bùn fún kíni kíni mo ṣe?
Doctor, tí kò bá ń Ṣọlá yín ni, bàbá mi á ti kú. Ọpẹ́lọpẹ́ yín lára wa.
But all the same, Ọlọ́run ló lọ́pẹ́. Ọlọ́run ló ń wòsàn. Tí Ọlọ́run ò bá wòsàn, kò sí dókítà náà ní ayé yìí tó lè ṣe anything. And come to think of it, mo kàn wá assist Dr. Dan tó jẹ́ ọ̀rẹ́ popsi mi bíbá yìí ni. Mo kì í ṣe doctor.
Doctor, doctor, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ọpẹ́lọpẹ́ ẹ̀yin náà. If not so, nǹkan táwọn bí kò làwọn máa sọ, doctor, má sọ pé rárá, please, just take it from me, please. Please.
Oh, it's okay, it's okay. If you insist.
Okay, thank you. Mo fẹ́ check wọn ní ward.
Ẹ ṣé gan ni.
Okay.
Okay.
Majek, Majek. Ah, kò lè dùn ẹ́, ìwọ náà má jẹ́ kó dùn mí o. Okay. Ṣé Fọlá Ṣayọ̀ ti délé? Okay, good. Ọmọ dáadáa ni o. Yeah. I'm proud of her. Ọmọ dáadáa ni. Future bright ní tíṣẹ́. Ara àwọn tí èèyàn máa fi ẹ̀yìn iṣẹ́ ilé fún nìyẹn. Àbí bá mi tọ́jú ẹ̀ dáadáa kó dẹ̀ bá mi kí. Okay. Ọ̀rẹ́, jẹ́ o gbọ́ nípa ikú Kókà? Ìwọ náà gbọ́. Ah, ta ló lè pa á? Ṣó ń báyàn dá business pọ̀ ní àbí ó ń báyàn kan ju nǹkan kan? I don't know. Kókà for that matter. Látìgbà tí mo ti mọ̀, mi ò rò pé ó ń báyàn ṣe báyìí báyìí tá a máa sọ pé yẹn ló fa ikú ẹ̀. Tí mo kàn mọ̀ ni pé wọ́n ní àràbà tó ra mú odò ń gbárèrè, kí gbogbo wa ká máa ṣọ́ orí ara wa, Ọlọ́run á dẹ̀ máa ṣọ́ wa. I know, I know, I know. Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn ló tọ́ bọ̀, tó bá ń padà mú criminal yẹn ṣe, tó bá pa criminal yẹn ṣe, Kókà máa padà jí sáyé ni. Nǹkan tó bàjẹ́ ti bàjẹ́, nǹkan tá a sọ nìyẹn. Àmì àmì ànífọjọ́ lọ́jọ́ lọ. Okay, all right, later, o ṣe. Okay.
Kó má dúró ṣiṣẹ́ ẹlẹ́ àbí kó máa ṣe fòkìfòkì kiri ìgboro. Ọlọ́run ló mọ ibi tó tún gbà lọ báyìí. Ẹ Ọlọ́run á kú máa bá mi ṣọ́ ẹ. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo fẹ́ pa mí ni.
Mo ìbọn pààyàn lójú mi rí. Èyí ní the first day tí wọ́n máa yìnbọn pààyàn lójú mi.
Ìbọn? Ah, orí mi ò ṣe o, tó bá mi ṣọ́ ọmọ mi délé. Ah!
Kọ́nàkọ́nà gan ni mo gbà délé torí ẹni tí wọ́n pa yẹn alágbára èèyàn ló jẹ́.
Ah! Wo tètè lọ bá mi mú fóònù mi wá kíákíá nulẹ̀ kí n pe dáàdi ẹ̀ ṣọ̀wọ́n kò ní lọ́jọ́ tó máa fẹ́ dé.
Ibo ló wà?
Lọ wo orí bẹ́ẹ̀dì, lọ wo orí bẹ́ẹ̀dì, sáré sáré sáré. Ah! Ẹlẹ́dàá mi, Ọlọ́run máa ṣàánú wa o. Ah! Òkú sùnkẹ̀, kí ló tún wá ń fàjà? Àwọn ọ̀rọ̀ àwọn ọmọ skul yìí gan ti súyàn. Àwọn náà tún máa dá wàhálà yẹn lẹ̀ báyìí o.
Máa sọ̀rọ̀ ẹ bọ̀bọ́ yìí, máa sọ̀rọ̀ ẹ. Àbò ṣe wọlé mi ti rí ẹ, ó jókòó mo rí ẹ, ó dorí kodò mi ń wò ẹ, o ò dẹ̀ sọ̀rọ̀ látẹ̀kan, èmi náà dẹ̀ ń wò. Ó sọ̀rọ̀ sí nìyẹn san tó fẹ́ wíjọ.
Sir, owó tí mo bẹ̀rẹ̀ lọ́wọ́ yẹn.
Owó wo ló béèrè lọ́wọ́ mi?
But mo sọ fún látò ìpín àtàwọn ọ̀rẹ́ mi fẹ́ jáde pé mo ní ₦50,000.
Ṣé o lẹ́sàn sí rẹ ṣá? Ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ fẹ́ jáde. O dẹ̀ ní gàn láti dúró síwájú mi, ó sọ fún mi pé ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ fẹ́ jáde, oníkèmí máa dààmú fún ẹ ní fún ìwọ lówó. Ìgbà tó béèrè lọ́wọ́ mi bí mo ṣe ṣe, kò yẹ kí làákàyè ẹ sọ fún ẹ tó bá jẹ́ kó o tiẹ̀ gbọ́n díẹ̀ bí mọ́mì ẹ̀. Àbò ní làákàyè bí èmi tí mo rò pé ó yẹ kó jọ. Kò yẹ kó ti mọ̀ pẹ̀lú ojú tí mo fi wọ̀ ẹ́ yẹn pé mi ò lówó tí mo fẹ́ fún ẹ, mi ò lè ready láti ṣe nǹkan kan fún ẹ nìyẹn.
Àbò wá dájú, kí ni mo ṣe fún yín? Ṣé bí láti jọ yín sí inú lẹ́yìn tutù?
Ohun tó ṣe fún mi ni pé mi ò ready láti máa waste owó mi lórí ọmọ tí ò gbọ́ràn tó jẹ́ pé ìpátá ló fẹ́ yà. Why tó fi jẹ́ pé irú àwa tá a bá rí báyìí, I don't know why tó fi jẹ́ pé ẹ̀yin kọ̀ọ̀kan nínú àwọn ọmọ tá a bá bí wọn máa fẹ́ yàyàkuyà. I don't know why. At the end of the day, kò lẹ́ pè yín torí ẹ máa waste life yín dànù ni, and I don't want you to waste your life.
Dáadẹ́ tí wọ́n wà láwọn.
How do you mean? Mo wá wà láti wọ̀.
Ṣé bí láti jọ inú ilé yìí sí ẹ tún ti sáì wá wà láàrin yẹn o. Ẹ fún mi lówó ẹ̀, mo ní ìdòwò yẹn kankan ni. So gbọ́.
Sùnbọ̀.
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Kí ni kàtìkàtì tó ń wí ná? Ṣé bàbá ẹ̀ ló ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn? Bàbá ẹ̀ ló ṣe ẹ̀wọ́ wàhálà o, ẹ̀wọ́ wàhálà o. Ah, tá bá ṣe ń gé ẹ lọ́wọ́ báyìí ló ń bò ká.
Ẹnu sọ́hun. Actor. Títí tètè òjijì ìjọ tí bàbá ìlú bá wí. Ìwọ. Sórí gbogbo nǹkan tó ń dá sílẹ̀.
Èmi.
Kì í ṣe nǹkan tó ń gbì sọmọ yìí nínú. Ó ló sọ fún mi yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́, Bọ́lá? Ẹ continue, ṣó ti yẹ ẹ sìn. Continue. Gbogbo bó bá ṣe wù ẹ́, ó ní kó ṣe reframe ọmọ ẹ. Then I'm very sure pé ọmọ tó reframe better, wàá jókòó sínú ilé tí wàá máa wo fígò ẹ̀ wájú ẹ̀ báyìí.
Kí ló tó lè jẹ́ ká pẹnu pọ̀ bọ́mọ wí? Tẹ́mi bá sọ̀rọ̀ lọ báyìí, wá máa sọ̀rọ̀ lọ bòmí ẹ̀ táàlì.
Ó tó àìmọye ìgbà tí mo ti ń sọ fún ẹ, sọ àìmọye ìgbà tí mo ti ń sọ fún ẹ nílé pé bí n bá ṣe ń bọ́ ọmọ ìwí ni kò ṣe máa bá mi bá wí. So ni wọ́n sọ yẹn fẹ́mi àbí o tó heart lọ fún mi? Ah, no problem. Báyé ẹ̀ jẹ́, bá wú ayé ẹ̀, máa jẹ́ kó mọ̀ pọ́kùnrin ni mí.
Mo sọ nǹkan mi, ìwọ wí nǹkan mi.
Ṣé bẹ́ẹ̀ mi ṣe ń bá wí tẹ́lẹ̀ tí wọ́n dá sí i? No, mo mí pé ṣé òun dá sí tẹ́lẹ̀, ṣé wọ́n ṣe ń bọ́ ọmọ wí nìyẹn? Àbí mi mọ ogbó tẹ́jọ́ má ṣe lẹ́yìn? Ṣé mi ò mọ̀? Ah, Bọ́lá, don't worry.
Ẹ kúlé o.
How are you there? Báwo ni? Jókòó, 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 jókòó. Báwo ni iṣẹ́? Báwo ni díẹ̀?
Kí ló tún dé pẹ̀lú Sùnbọ̀?
Máa tẹ̀lé lóhùn fi di stupid boy ní náà. Idiot lélẹ́yìí.
Ẹ wò.
Ṣé ò nídìí owó?
Ọ ṣé ò nídìí ẹ wò mọ́mì, kò sí kan tó kọ́ mi pẹ̀lú ẹ̀kúlé kankan o. Bóyá nídìí owó, kò sí kan tó kọ́ mi. Àmọ́ kan tí màá kọ́ sọ fún yín ni pé kéèyàn bí ogún ọmọ kò tí mọ̀ ní tó máa sùn òun bẹ́ẹ̀ o.
Súnbọ̀! Ṣé ọ̀rọ̀ ló jáde lẹ́nu ẹ yẹn?
Ó rẹ́nu yẹ ẹ, o dẹ̀ lanú lè ṣe bíbi pé kí n gbẹ́ kí n gbági mú ẹ lẹ́nu àbí kí n rí gí mú ẹ lẹ́nu. Ó ń bá yí ọmọ ẹ jẹ́ àbí? Bọ́lá, ó dẹ̀ farabalẹ̀, problem dẹ̀ ẹ̀ ń tà ẹ̀. Ó dẹ̀ farabalẹ̀, Bọ́lá, ẹkún ọ̀la ó dẹ̀ ẹ̀ ń tà ẹ̀.
Ẹkún àlá ò ẹ̀ ń tà èmi.
Ẹkún ọ̀la ẹ̀ ń tà ẹ̀.
Ẹkún àlá ò ẹ̀ ń tà èmi.
Ókè, ẹkún kí ló ẹ̀ ń tà ẹ̀?
Kò sí ẹkún kankan tó ẹ̀ ń tà èmi.
Ẹkún èní náà ẹ̀ ń tà ẹ̀.
Kò sẹ́kún tó wọnú.
Tọ̀la náà ẹ̀ ń tà ẹ̀.
Kò sẹ́kún tó wọnú mi.
Má wọrí, àtẹkùn èní àtẹkùn ọ̀la tí ò ẹ̀ ń tà ẹ̀ yẹn fílẹ̀, ọ̀la òun fẹ́ dé, ọ̀la òun lọ̀la, àwa wo ẹni tẹ́kún ẹ̀ ń tà ní bá ṣọ́ọ̀ṣì. Ó ṣe tó wù ẹ́, ọmọ ṣe fẹlẹ́ńgé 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 níwájú mi, ó lè bọ́ síbẹ̀ kó múrin àbí nǹkan kan kó gbà mọ́ lórí.
Mo ṣe máa larin mọ́mọ́ lórí?
Ó lè larin mọ́ lórí.
Kí ló dé?
Jẹ́ ká jọ máa wò ó. No, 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 má worry, má worry.
Jẹ́ kí Sùnbọ̀ máa provoke yín.
Don't let me tell you, wo bí wọlé kó lọ́rọ̀ ẹ dáadáa, kó lè respect ọkọ ẹ, kò yẹ má gbè lẹ́yìn ọmọ kankan tó bá bí. Ṣé kí n sọ kí nǹkan fún ẹ? Ọjà ni gbogbo wa, arajà sí ṣọ́ọ̀bù ni. Láàárín èmi àti ìyá ẹ̀ka wẹ́n tọ́jà máa kọ́kọ́ tán nù.
Wọ́n òyìnbó tó produce spare part mi ò tí kò gbá wọlé.
Are you telling me?
Bẹ́ẹ̀ ni.
Ó sọ fún mi pé tí gbogbo eléyìí bá
Kò síbi tó ń lọ, kò síbi tó expire.
A lọ wá mi sí àbí?
Bẹ́ẹ̀ ni.
No problem. Bọ́lá, òyìnbó tó kó spare part yẹn kò tí ì kó sí ẹ lára. Ṣé o mọ̀ pé wọ́n rèé ní èjì ẹ?
Iṣẹ́ Ọlọ́run ni.
Má worry, má worry, má ṣe lọ. Kí má bọ́ ọmọ wí kó má sọ mí kó lọ kó gbogbo ẹ̀ sí. Kò yẹ má lọ bẹ́ẹ̀ àjọ fojú ara rí kan.
Fílẹ̀.
Má gún díẹ̀ níṣó.
Kò sí nǹkan kan tó fẹ́ gún bẹ́ẹ̀, iṣẹ́ Ọlọ́run ni. Èèyàn kan ò kí ń gúnṣẹ́ Ọlọ́run. Tó fẹ́ gbọ́ gbogbo ìwọ, jẹ́ kí bàbá ẹ̀ máa kó sí ẹ lọ́pọlọ. Máa ṣe mọ́mì mọ́mì, jẹ́ kó dàárín ìwà àtàbúrò ẹrú. Ṣé ìwọ ò mọ̀ pé ọmọ ìyá kò sí nǹkan tó dùn sọmọ ìyá? Ṣé tí wọ́n bá fa àbúrò ẹ mọ́ra, ṣé nǹkan burúkú ni?
Inú mi, kí ni mo ṣe fún Sùnbọ̀? Ṣé mi ò pa mọ́ra
Mo pàlù fún ẹ.
Kí lẹ fẹ́ kí n tún ṣe?
Kí ni ìwọ tiẹ̀ máa ń kún sójú? Ṣé o kò dá ni? O dá pa.
Sọ̀rọ̀ ló sọ lẹ́nu. Èmi tẹ́ pé nílùú wa báyìí báwọn ọkùnrin ṣe wọ́n ń sáré tẹ̀lé mi lẹ́yìn ní ọmọ tó ń sọ. Àbúrò mi.
Yóò padà sí ìgbà ìwó èyí tá a tiẹ̀ ń sọ dùn. Jọ tó ló ń sọ fún mi. Ṣé wà ní bùdá Sùnbọ̀ owó yìí? Ṣé bùdá Sùnbọ̀ owó wà tó jẹ́ pé fẹ́ òun kó fún ara ẹ̀ fẹ́ kọ́ mọ́ sí òun? Báwo ló ṣe wùwà sí bàbá ẹ̀ bẹ́ẹ̀ yẹn? A kò máa gbọ́ bàbá ẹ̀ lẹ́nu. Pẹ́pẹ́sẹ́ ó wá wí tàbí ó ní ẹ téèyàn bá bí ọmọ ẹ ṣé èèyàn ọmọ tó máa sin òun? Ṣé òun fún ara ẹ̀ wùwà pé òun fẹ́ sin bàbá ẹ̀?
Ṣé torí ọ̀rọ̀ bọ̀dá Sùnbọ̀ ló ṣe àkókàràmọ̀ balẹ̀ báyìí?
Kò tó torí àbí.
Ah, cha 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 cha. Káwo náà, ṣé nǹkan tí bàbá wa ń sìn so dáa, so dáa kéèyàn máa fọmọ kan kẹ́kọ̀ọ́, ṣé wà ní bàbá wa ń wù?
Tó yẹ pé tó bá pẹ́ bóyá ọmọbìnrin ọ̀hún yóò gbalé ọkọ rẹ̀ lọ ní.
Ìwọ gan rè sọ lóòótọ́, kò ń ṣe wà wúlò ó lè fi wọ́n lẹ̀ kó máa kẹ́ obìnrin. Ṣé bí lóko ẹ̀ ló ń lọ, tó bá dé débẹ̀ abá rẹ̀ ń bẹ̀. Èyí tó yẹ kọ́kọ́ gan lọ́kọ́ Bíbélì ni pé kọ́ ọmọ rẹ kó lè ṣe kí ni, kó lè fún ọ nísinmi. Ìwà tí bọ̀dà Sùnbọ̀ òun ò dáa.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, kò sí nǹkan tó kí ló ṣe náà tójú òrìrì no, kí ló ṣe?
Èèyàn ni mo bí àmọ̀ ń fẹjọ́ sùn rádaràda ara tiẹ̀ náà ni mo máa fẹjọ́ sùn tó bá yẹ wá.
Kí ni mo ìdí òsì wo ló wá?
Fọláṣayọ̀, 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 Fọlá Fọláṣayọ̀, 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 Fọlá Fọlá Fọláṣayọ̀, Fọláṣayọ̀, ọmọ tá a kọ́ lákọ̀ bàjẹ́, Fọláṣayọ̀, Fọláṣayọ̀.
Bàbá bá rí wàá rí o. Bó ṣe ń wo àmọ́ yọlẹ̀ yìí lẹ́yìn. Bó ṣe wà yìí, five bedroom flat láfi kọ́.
I see.
Five bedroom flat. Ayé tó bẹ dé di gílọ̀ ni o.
Ẹ kò sí wàhálà. Àmọ́ ṣé nǹkan tó ń jẹ́ kó yé mi ní ìsìn ni pé ìwọ ló ní gbogbo ilé bó ṣe tóbi tó yìí?
Tó bá ń gbọ́ arówó ìyàbùnà, àrí ti bàbá sóore. Èmi mọ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ilé ìbò ṣe wo ìyá mi lọ́kọ̀. Kí sì ní lélẹ́yìí o?
But then o sọ fún mi rí pé bóyá o tiẹ̀ ní properties tó pọ̀ tó báyìí àbí bákan bákan ṣá.
Gbọ́dọ̀ sọ àgbá tó lómi inú lọ́rọ̀ mi kì í pariwo àwọn èèyàn sọ̀yàn lẹ́nu àti pé ó ní tẹ́mi gangan dúró dè so tí mò ń dúró dè ni pé ìwé ilé gbogbo ẹ̀mbẹ̀ lọ mi mò ń gbowó lọ́nà tẹ́nàntì ṣùgbọ́n àti ìgbọ̀rọ̀ sáré máa ná.
Kí ló dé?
Ayé rẹ̀ ọ̀dà mo fẹ́ kí màmí ò kú ni.
Ah, kí ló dé, ikú báwo?
Ah, ọ̀hún pé tí wọ́n bá kú ní ìsìn wọn èmi náà wọ́n gbé gbogbo ogun fún tí wọ́n bá ti gbógun fún mi kò sáà tí ń lè fi dá.
Bẹ́ẹ̀ni.
Ìdí nu tí o ti jẹ sọ.
Ah, ok o. Tó bẹ́ pé tí ìyẹn ni o, bóyá kíyà tètè kú àbí kó o wọ́gbọ́n dá sí i tó fi máa kú tá máa fi lè jogún gbogbo nǹkan yìí náà.
Ah, ṣé tí màmí?
Ẹ mọ́mí ẹ̀, yes Lọ́nà wo?
na. Wàláhì ìwọ ló ń dákú màmí dúró. So ìjọ tó bá sọ pé ooo báyìí tó bá ń gbọ́ ooo màmí ò jẹ́ pé ayé o ìpè ọ̀run wọn jẹ́ ẹni kù.
Fẹ́ pé lórí ìyẹn ni ó dáa, mo ti gbọ́, mo dẹ̀ ti gbà.
Ó ti gbà.
Mo ti gbọ́.
Ó ti ṣe
Lórí gbogbo properties tó wà nílẹ̀ ah, mo ti gbọ́ báyìí.
Alẹ́ wọn rí ìsìnkú.
Kọ́ ètè kú o.
Ó ti mọ sunkún lé wa báyìí o. Àwọn ti mọ sunkún ọkà ara fún mi o. Àmì ara ti sọ mí. Ìwọ lọ dákun wọn ìdúró Irọ́, ìwọ lọ dá dúró.
Ọmọ burúkú ni ẹ wà láì.
Olóńgbò mọ́mí ọba ti kú ti báyìí. Kódà Sunday jó ni wọn ọba ti kú. Ṣùgbọ́n mo gbá tí wọn bá yẹ kú tó ti jẹ mi ní o. Èèyàn kàn fẹ́ fowó sòkú wọn ni.
Ó dáa, mo ti gbọ́ báyìí o. Kíyà tètè kú, nǹkan tó bá máa pa wọn, ikú tó bá máa pa wọn kó ètè ìyá wọn pa kíákíá báyìí.
Àní wọn ó ti kú báyìí.
Ó yá.
Ẹ wá wo sọ́ọ̀bù yìí o. Ìwọ ló lò ó. Ṣé ti yọ ìwọ ló lò ó ilẹ̀ tí mẹ́mẹ́ ń lè kú bẹ́ẹ̀.
Mo láìkẹ́.
Àtúndì àwọn ọgbọ́n dúkìá mi tó wà o. Ìdajì ọ̀sà wa
Olúwa ṣeun. Olúwa ṣeun. Kí ni kí n fi lè ṣe?
Èmi mo ní mo fẹ́ kó fi rìsífù ni.
Oh.
Mo mọ̀ pé wọ́n pè mí láìpẹ́ pé ẹ ń bo lọ wà, òjò ń bo lọ wà, ìyá rẹ ti kú, mo mọ̀ pé wọ́n pè mí àmọ́ wọ́n mo fẹ́ kó.
So wá mí pé kí n máa ṣe pí ẹ lórí ikú mọ́mí ẹ àbí báwo?
Kó fi dán ọ lójú pé ẹ kú ni.
Ok.
Torí mọ̀ pé wọ́n ó kú ńgbà tó bá ìpọ́gbọ̀n ṣẹ́jú sísìn.
Kò sí wàhálà. Kán tiẹ̀ kú, ikú yẹn kó ṣe pàtàkì sí wọn báyìí báyìí, kán kú ká jogún gbogbo kínní ìnà.
Gbogbo ìṣèdílé Jésù débi pé wọ́n ó tó jíǹde.
Ó Ó bẹ́tà, ó bẹ́tà, ó bẹ́tà.
Ẹ bá kú wọ́n kú pátápátá ni. Ọ̀rẹ́ fọkàn.
Kí ni? Lórí kí ni? Ìyá ò tí kú náà débi tí màá fọwọ́ kàn mí. Kí ni?
Ó kù ní sẹ́yìn ó kù lọ.
Ṣáà fọwọ́ kàn mí.
Mummy, ẹ wo ṣé tẹ hospital Dr. Dan ni ọ̀rọ̀ wọn ti sú mi.
Kí ló dé?
Here and there, every day, I'm tired. Ẹ wo, àfi bẹ́ẹ̀ ni pé mi nìkan ni mo wà bẹ́ẹ̀. Ó ti rí bákan lára mi. To even think that I'm not one of his staff. Ó rí bákan lára mi.
Ṣòro, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Dr. Dani, bó ṣe yẹ kó rí nìyẹn. Wọ́n ní one good turn deserves another. Àwọn nǹkan tó ń ṣe fún wọn ní dáadáa ń bẹ̀, òun ló jẹ́ kó máa appreciate ẹ báyìí. These are just signs of appreciation. Ń ṣe dáadáa ń bẹ̀. Ìwọ tó ń rán àwọn èèyàn tó ń ràn wọ́n lọ́wọ́, kí ló dé tí wọn ò ní máa show àwọn appreciation báyìí fún ẹ? So don't bother your head about it.
Ṣé wàhálà ẹ wò alert kan lélẹ̀. Ṣe rí màá yẹn, ó believe pé ni pé ìyàwó òun fẹ́ kú ni.
200,000.
Yes, 200,000.
Wow.
Ọlọ́run dẹ̀ lómi fún ìyàwó ọkù. Mo dẹ̀ ní kọ́ máa bọ̀ dàbọ̀, wọn ò ní gbọ́.
Ọ̀họ́, ọkọ mi, kí ló ń sọ yìí? Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ah ah, ṣe bọ́lọ́hún kàn lo ìwọ láti help wọn ni. Ẹ kí ló wá lówó tán fún ẹ? Kí làwọn nǹkan tán fún ẹ? Wo darling, you are worth more than this. Bẹ́ẹ̀ ni, wo tílé ò tó ṣì wá. Ọmọ olówó nìwọ náà. So all these little things, my princess, you deserve more than this.
Thank you, mommy. Ṣé mọ́mí? Ṣé ọmọ máa jiná fún yín lágbára?
Àmì o, àti sọ gbogbo ẹ̀, àti gbàdúrà o. Èwo ló wá tọ́ sí wa ń bẹ̀?
Ah, mọ́mí, size bàtà kan náà kọ́ la jọ ń wọ̀. Okay, you can have this.
Ẹ mo mọ̀ pé size bàtà kan náà kọ́ la jọ, àmọ́ size owó kan náà la jọ ń ná.
Ah, mommy. Okay, you know what? Àjọṣe 50-50.
Ọ̀họ́, ọkọ mi. Kò sówó kankan tó tóbi jù, tó pọ̀ jù fún ẹ láti bá àwọn òbí ẹ pín. Ọkọ mi, ọmọ alálùbáríkà, ọmọ tó máa láàánú ẹ lójú, òun lọ́lọ́run máa ṣe fún ẹ. Ọlọ́run á fún ẹ lẹ́nìkejì tiẹ̀ náà lágbára Ọlọ́run. Ọmọ tó máa dùn ẹ́ nínú báyìí, tó jẹ́ pé kò sí nǹkan tó fẹ́ tí ò ní ṣe fún ẹ, òun lọ́lọ́run máa yọ̀ǹda fún ẹ. Pẹ̀lẹ́ ọkọ mi, keep your money, I don't need it.
Thank you, mommy.
You're welcome, my love.
Kí ló ṣẹlẹ̀? Máa pè padà. Kí ló dé, kí ló ṣe ẹ́, young girl? Hello? Hello? Ẹ máa pè yín padà, máa pè yín padà. Wá òun gbọ̀n náà, kí ló ṣe? Ayé. Kí ló ṣẹlẹ̀?
Àwọn cult member yẹn ni àwọn ló ń lé mi. They have been on my neck for a while now. In fact, mi ò mọ nǹkan tí mo lè ṣe mọ́. Mo dẹ̀ gbọ́ pé wọ́n ní back up àwọn lecturer lọ́wọ́. In fact, àwọn lecturer gan sẹ̀, wọ́n lè gbéná wojú wọn, so kò sẹ́ni tó lè gbéná wojú àwọn cult member yẹn. Tí bá jáde ní pé kí n sọ fún àwọn parents mi, they will have to forfeit my admission. So torí mi mọ nǹkan tí mo lè ṣe, inú mi máa dùn tí bá lè ràn mí lọ́wọ́. Aunty, please, ẹ jọ̀ọ́.
Mo really understand. Ṣorí ní school yìí, àfi k'Ọlọ́run ṣàánú èèyàn. Oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. But I'll help you. Yeah, màá bá ẹ wá nǹkan ṣe sí. Then I will make sure you don't leave this school. Kò ní fi school yìí sílẹ̀.
Mi máa dùn gan. Inú mi máa dùn.
Pẹ̀lẹ́.
Yes, ma.
You know what? I'll give you my digits. Let me have your phone.
Ẹ ṣó pé lè help me, pé máa ràn mí lọ́wọ́?
You don't have problem with that.
I'm very
Oh, no problem. What's that your name again?
Funke.
Okay.
Lọ́dọ̀ bàjẹ́ kọ́.
Mo ti kó gbogbo ẹ̀ sí.
Ọ̀rọ̀ ti gbé gbogbo ẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Inú mi ń dùn sí ẹ o. Gbogbo nǹkan tó ń ṣe ṣó ti yẹ, kò sí tí mi ò rí bẹ́ẹ̀. Tó bá tó time fún mi láti compensate ẹ, ìwọ náà rè.
Ah, ẹ ṣeun.
Okay?
Ẹ ṣeun.
Then you can go back. Okay. What is it? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mo bèrè lọ́wọ́ yẹn tí dá mi lóhùn.
Nǹkan wo ló béèrè lọ́wọ́ mi?
Mo sọ fún yín pé mo need ₦50,000, sir.
Lọ́wọ́ ta nìyẹn?
Ẹ wá, daddy, àwọn
No, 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 no. 50,000 or 20,000. Iye tó bá wù kó need, for now mi ò ní. Mi ò dẹ̀ ready láti fún ẹ anything. Kí n tún fún ẹ lówó kó bá ṣe rádaràdá káàkiri.
Sir.
Ta ló fẹ́ jọ?
Ẹ wò sir, ẹ̀yin ni mo jọ. Bá tẹ̀ mọ́ pé lè tọ́ mi kílẹ̀ bí mi fún. Ẹ jẹ́ máa try láti máa fọmọ kan kẹ́kọ̀ọ́. Àmì láìpẹ́ máa ṣe dà o. Sir, ẹ fọmọ kan kẹ́kọ̀ọ́ ni sir o.
Sórí pé stupid pẹ̀lú nǹkan tó sọ yẹn. Ò dúró níwájú mi, ò sọ fẹ́ mi wípé tẹ́mi ò bá lè tọ́jú ẹ̀, kí ni mo bí ẹ fún?
Ẹ kílẹ̀ bí mi fún, mo sọ bẹ́ẹ̀ náà ni sir.
Súnbọ̀, so ní God láti dúwájú mi sọ yẹn fún mi. Ah, na na, ok, kò sí problem. Màá ṣù ẹ. No, màá ṣù ẹ. Mo ṣe é bí ọmọ tẹ́lẹ̀ ní bóyá orí ẹ máa lè pé ó máa farabalẹ̀, ó máa lè understand ara ẹ fúnra ẹ, then wàá lè correct ara ẹ fún gbogbo rubbish tó ń ṣe. Fúnra ara mi ni màá pe àwọn ọlọ́pàá wá sílé, wọ́n máa arrest ẹ, wọ́n á dẹ̀ fi ẹ, wọ́n á tọ́jú ẹ fún mi. No, màá ní kó tọ́jú ẹ ó kéré jù 3 years. By that time orí ẹ á pé, ọpọlọ ẹ á pé, màá ní kó fi ẹ́ sí àárín àwọn criminal. Yes, má worry. Mo mọ tí màá ṣe.
Ẹ máa ní kí ọlọ́pàá mú èmi.
Wọ́n máa wá arrest ẹnu lé. Súnbọ̀, no, wọ́n máa wá arrest ẹ. Mi ìfẹ́ sọ date tó máa jẹ́ ni, but very soon wọ́n máa arrest ẹ kúrò nínú ilé yìí.
Wọ́n á sọ ọmọ yẹn nù.
Kì í ṣẹjọ́ ẹ o, kò ń ṣẹjọ́ ẹ. O tí Bọ́láńlé dá sílẹ̀ ní gbogbo eléyìí. Ṣé bọ́wọ́ tí Bọ́láńlé fi mú ẹ, màá máa bá ewé ọ̀tọ̀ ní tíyẹ máa máa sọ. Màá gba bí ọ̀tọ̀ níbi tíyẹ máa gbà. Àbí bẹ́ẹ̀ kọ́, ohun tí o bá fojú ẹ̀ rí, á jọ ṣojú àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Sà, ẹ tí wàá lọ nìyẹn.
No problem. Láyé láyé ẹ má pè mí mọ́. Àsì tó bá tún pè mí, fúnra mi ni màá kọ́ làwọn ọlọ́pàá tó máa wá síbí. Ohun tí mo fẹ́ ṣe yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe láti sìn. Wo Sunday tó ń bọ̀ yìí, I mean Sunday tó ń bọ̀ yìí, tó bá tún pè mí sìn, inú ọgbà ẹ̀wọ̀n ló ti máa ṣe Sunday yẹn. Ọlọ́run, ọgbà ẹ̀wọ̀n ló ti máa ṣe Sunday yẹn. Ọmọkọ́mọ, ọmọ ranu. Tí bá láǹfààní láti gbàdúrà fọlọ́run pé kó padà wáyé, màá ní kó ya ọkọ̀ akóyọyọ. Wọ́n máa máa fi ẹ́ kó yẹ̀pẹ̀ táwọn èèyàn fi kọ́lé kiri ni. Ọmọkọ́mọ ìkejì ajá.
Ẹ lè fún mi lówó yẹn náà sà.
Kò sí problem.
So ẹ lè fún mi lówó yẹn.
No problem.
Ẹ lè fún mi.
Ó ti yé mi.
Kò fi wá ṣeré. Àwa ní bàbá kan o, kò fi wá ṣeré. Alá ní bàbá kan o, kò fi wá ṣeré. Ah.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
In fact, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀yin ẹgbẹ́ obìnrin rere.
Oh.
Women leader.
À ń jẹ
Lẹ wá kí jó mọ́lẹ̀ látàárọ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, àwa kúrò nú àwọn olóṣèlú tí ò mórè. Àwa mọ yìnyín. Gbogbo akitiyan tẹ́ ẹ kó nínú election tó lọ yẹn, gbogbo ẹ̀ là ń rí. Ṣe rí gbogbo bá a ṣe ń sáré election lọ́tún sósì, tẹ́ máa lọ ń sùn hotel káàkiri ni mo ṣe yọ̀ǹda bí kékeré fún yín. Bẹ́ẹ̀ ni kẹ́ máa wá wò kò tán síbẹ̀ o. Máa fẹ́ kẹ́ ẹ rẹ́ ẹnjìníà yín kó wá rí mi. Gbogbo iye tó bá máa parí ilé yìí pátá kó wá bá mi máa fún.
Ah, ẹ wò ó, ṣe rí tí n bá ní kí n máa dúpẹ́ láti sìn títí dọdún tó ń bọ̀, mi ì lè dúpẹ́ tán. Ẹ wò ó, oore tẹ́ ẹ ṣe fún wa, inú wa dùn gan ni o, because nítorí wípé àwọn àgbà ní kí yinni yinni kó yinni torí kí ẹni lè ṣe mí. Ẹ ṣe àdúpẹ́. Ẹ wò, ẹ bá mi kí honourable pé wọ́n ṣe honourable, ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe.
Wo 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 wo, tiẹ̀ ti tó, àwọn ò fẹ́ nǹkan kan lọ́wọ́ honourable mọ́ lẹ́yìn pé kó bá wa parí bíbá.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ̀yin lẹ́ ń bèrè mi.
Yeah.
That's nice. Ẹ kú ìjókòó.
Àwa nìyẹn.
Iye. A máa rí yín kẹ̀. Good.
We thank God.
That's nice. Ẹ ti gbúròó. Mo sọ fún yín pé àwa atamátàsé ni wa. Tá a bá ti target kan bá gbàm.
Kò sí wàhálà. Ah, ó ti pẹ́ tá a ti jọ ń ṣiṣẹ́ pọ̀.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tá a kàn wá fún lẹ́yìn ni pé owó iṣẹ́ tá a gbé fún yín, a fẹ́ kẹ́ refund ẹ̀.
Ó fọ́ni o. Ẹ gbéṣẹ́ fún wa. Àti ṣiṣẹ́ yẹn, a dẹ̀ ṣe yanjú, kò dẹ̀ sí traces.
How come? Níbo náà ti ń ṣe yẹn? Wọ́n ń gbé wọn wúrò wúrò ẹ̀yàn wọn rí fún ọ̀nà ẹ̀. Àmì. Ẹ fún wa ń ṣe àdẹ̀ ti ṣe, so you don't have to ask for anything. It is not done.
Ẹ sà.
Yes.
Ẹ ṣe ẹni tí sà. Ṣe ní purpose táwa ṣe wá sí ìbá sí bẹ́ẹ̀ ṣe máa refund owó yẹn padà, because ẹ ta ní kẹ́ bá wa pa ó ti kú fún ara ẹ̀ rẹ́dí tó bẹ́ẹ̀ kó ṣe máa dáwọ́ padà nìkan tó kù sí.
Ṣé bẹ́ẹ̀ nìyẹn ṣe ń kú fúnra rẹ̀ ni? Ẹni ká bá yín pààyàn, ẹni yẹn dẹ̀ ti kú. Definitely ó yẹ kẹ́ mọ̀ pé àtọwọ́ wa níkú ẹ̀ ti wà. That's it now.
Mr. Man.
Wọ́n máa ń refund owó bẹ́ẹ̀ tá a bá ṣiṣẹ́ is a different thing. Iṣẹ́ yẹn a ti ṣe, so why do you want to take your money back?
Èyí kọ́ lẹ̀ ṣiṣẹ́ yìí.
Mr. Man, we're not here to joke. And gbogbo àwàdà akọtẹ́ ń ṣe jẹ kò kàn wá o. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé owó tá a fún yín, ẹ refund ẹ̀ now or else ìkòkò ní gbomi kó gbẹ̀yìn.
Èmi ògbóǹtarìgì mọ́lẹ̀.
Mà ṣe isn't this too much? Ah, ó ṣe ọkọ mi.
Welcome.
Ah, ṣé yóò wà pọ̀ jù?
Ah, no, kò sí nǹkan tó pọ̀ jù fún yín.
Ah, ó ṣe darling mi. Sórí ètò ṣe yìí. Ah, ọmọ á ṣe ìlọ́po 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 ẹ̀ fún ẹ.
Àmín.
Ó ṣe ọkọ mi, ó ṣe.
Ara tá a sọ nìyẹn, a máa ń pariwo, a máa jà all the time. Ọkùnrin la fẹ́ bí, ọkùnrin la fẹ́ bí, ọkùnrin táwa bí ni òwúlò yìí. Àbí ọkùnrin tí mo bí kọ́ ni òwúlò fún mi? Ó ní ọmọ rẹ̀, obìnrin rẹ̀, òun ló múnú wa dùn ní gbogbo ìgbà yìí. Well, thank you there. So sí yẹn sìn, èmi personally mo appreciate ẹ gan, and God will continue to be with you. Wàá máa lọ, wàá máa fò, wàá máa dé, wàá máa fò, wàá máa dé. Ohun tó bá fẹ́ ṣàsọ Fèmí.
Ẹ̀wọ̀n ọkọ mi, tí èèyàn bá gẹṣin inú mi báyìí kò lè kọsẹ̀ láéláé. Níbi tó múnú mi dùn dé, Ọlọ́run á wá múnú tiẹ̀ náà dùn. Sórí nǹkan tó ṣe fún mi, ọmọ àṣejù bẹ́ẹ̀ lọ fún ẹ. Wàá wá dàgbà, wàá dògbó, wàá rí ọmọ, wàá rí ọmọ ọmọ, wàá rí ọmọ ọmọ ẹ gan pàápàá. Ó ṣe ọkọ mi.
Àmín.
Mummy, inú mi dùn pé ẹ like ẹ.
Ẹ̀fọ́ lè ń dùn, ògbé kọ̀lẹ̀.
Mummy, ẹ má worry, ọ̀rẹ́ mi ni, ẹjọ́ ẹ̀dẹ̀ máa pọ̀ jù, so I'll call her later.
Ọmọ tẹkùn bá bí ẹkùn ló ń jọ.
Ó ring down. Ó ring, kó gbé down. Ògbóǹtarìgì mọ́lẹ̀, mo dúpẹ́.
Ó ti mẹni tẹ́jú ẹ̀ ń pọ̀ lórí fóònù, kò ní gbé, ó máa ignore ẹ ní.
Pick now, pick it. Àbí kò ṣe ni? Mo confirm kó ṣiṣẹ́ ni. Àbí wà lè jẹ́ pé kò ṣe bí?
Àmọ́ ọkọ mi, fóònù yìí kì í ṣe fóònù ẹ ti máa rí tẹ́lẹ̀ ni.
Ah, mo change ẹ̀ ní last week, mo ṣe rí lẹ́yìn.
Mo ò ojú mi ò lè tàn mí jẹ, kì í ṣe fóònù ẹ tí mo mọ̀ lélẹ̀.
Ẹ like ẹ.
Ó fine, àmọ́ ìgbà wo ló ṣìra yìí tó ń lò tẹ́lẹ̀ tó tún sí ya?
Ó lè máa ra fóònù lójoojúmọ́ fílẹ̀.
Ìyẹn ni pé kọ́mọ máa change fóònù lóṣù mẹ́ta mẹ́ta.
Ó lè máa change ẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ṣó ti yẹ? Èmi náà ni mò ń rà á fún, èmi mò ń fún lówó ara owó tí mo gbé fóònù lẹ̀ fọmọ fọ, gbé fóònù fọmọ jọ.
Wọ́n máa gbé fún ìyàwó daddy.
Ah, mummy, ẹ jẹ́ kí n pack àwọn ilé ìlọ sínú ilé.
Ó dà ọkọ mi, ó dà.
Mo ti yẹ ohun tó fún mi wò ó, size mi gan.
Ẹ mọ̀ pé mo mọ size yìí.
Ẹ mo mọ̀ pé mo size.
Mark, ìgbà tí mi ò ti pick call yẹn, ó yẹ kẹ́ ti mọ̀ pé mi ò fún ibi tí mo wà nínú. Yes now, àwọn parents mi wà ń bẹ̀. Tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ orúkọ obìnrin tí mo fi save nọ́mbà yẹn, wọ́n lè lọ fura now.
Anyway, there is fire on the mountain.
Okay, kí ló ṣẹlẹ̀?
I don't know. You just have to see me now. It's very important.
Okay.
Ah, okay, no problem. Kí ló tún ṣe Mark báyìí? Ah, ah. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé ẹ ti gbé irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn fún mi rí tí mi ò ṣe rí ni? Kò yẹ kó jẹ́ ilé máa béèrè irú question báyìí lọ́wọ́ mi náà. Ah, ẹ ti mọ̀ mí sí ó ti ṣe díẹ̀.
Flashy.
Yes, boss.
The question is, that job, did you do it or not?
I did it, of course.
Ọ báwo ni?
Fine, sir.
O ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni?
Ó pẹ́ mi díẹ̀ kí n tó kúrò nílé, sir.
Oh, okay, you are welcome.
Thank you, sir.
All right.
Ṣé ẹ ti wá ń lọ lé ni?
No, mo ní meeting kan. Ẹ̀bẹ̀ ni mo lọ sí.
Okay.
Okay.
All right. So take care.
Okay, no problem. Yeah.
Wow. That's fantastic. You're simply super.
Thank you, boss.
You're a woman with shoulders of a superman.
Wow. Thank you.
I'll make it double.
Really? Wow. Thank you.
So I'm going to double it.
Wow. I can't wait.
Oh, God.
Unbelievable.
God, God.
Ẹ ní sùúrù náà, ní sùúrù. Ṣé wàá díẹ̀ díẹ̀ díẹ̀, farabalẹ̀ farabalẹ̀. Gbọ́ bọ̀bọ̀ ò tiẹ̀ orúkọ òwe rárá ni. Wọ́n ní kò so dem, ṣé o lè so dem ni? Wọ́n ná gẹ́fẹ̀ tèmi níbi tí wọ́n wà. Wọ́n náà ná ìyàwó tèmi níbi tẹ́yìn wà, tẹ́yìn méjì wà. Olófò ní ilẹ̀ ṣe wà, kò dẹ̀ ní dà fún yín. Wọ́n lè jẹ́ lẹ́yìn bá ṣe wà.
Aláìtualè aláìtualè wọ́n pa àlọ́wọ́ mélòó wojú ẹ̀ ní tó ṣẹlẹ̀ ní ṣọ ẹni bí títí yẹn ṣe á kù ó ṣe á kù làwọn ọmọkùnrin kí náà ṣe 1 2 3.
Baby, sorry, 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 baby.
Ìyá ẹ̀kọ́ rọ̀ ní ó tó dẹ̀ rọ̀ mọ́ ní ìwà yẹn o. Àṣà òní wọlé kókó ọmọ yẹn lé àwòdì òní wọlé kókó máa parò lábalábá tó bá fọdọ́ dá aṣọ ẹ̀ máa gbaná.
Sorry, sorry, baby.
Aṣọ máa gbaná láì.
Bàbá bọ́lá ẹ̀ ń bẹ́ jàre, bọ́lá ẹ̀ ń bẹ́, má máa fẹ́ mi jẹ yọ̀ sẹ́mi yọ ẹ̀mú àánú wa ló kàn tó fẹ́ máa fẹ́ mi jẹ ni.
Aláyé a máa bàbá kò rí bẹ́ẹ̀ bá ṣe lé a mú àgbà àgbò okùn ó kò pòórá ni bàbá àrímọ̀.
Ó ti yẹ ọmọ ẹ fọkàn mo mú ìyá ẹ pa.
Àrímọ̀ bàbá a máa mú yẹ bó ṣe wà ní bàbá a máa mú ẹ má wọrí.
Ẹ má bínú, pẹ̀lẹ́.
Ẹ máa mú ìyá ẹ̀ pa, máa mú ìyá ẹ̀ pa. Tí máa bá ní Wàsíù gan màá nà pa, màá nà ìyá ẹ̀ pa.
Ṣé ìdá, ṣé ìwọ dámọ̀ ni? Ṣé o dámọ̀ ni? Ṣé tó bá padà yóò dámọ̀ ni?
Ẹ mo dá mọ́, mo dá ìyá ẹ̀ mọ́, mi tún lè mọ́ aláìtúwálè bẹ́ẹ̀ kọ́.
Ó dámọ̀. Ọ̀gá bọ́lá ẹ̀ bẹ́ẹ̀ jọ tó já lọ jọ. Ṣùgbọ́n mo mọ̀ kó tó máa ṣe fún ẹ, ó ṣe wà dé máa jẹ jọ. Ṣé ìwọ sọ bọ̀ ẹ̀? Àbí kí ló ń pè wọ́?
Bàbá sì ti la máa mú yẹ bó ṣe wà.
Bọ̀bọ̀ bọ̀bọ̀ má wo má wọrí má fọ́ red card ni bó ṣe wọ má jẹ́jú ẹ̀ bó ṣe wà yẹ.
Ó ṣùwọ̀ fún mi ni o.
Sorry, sorry.
Engineer, gbogbo nǹkan tí ẹ send
Ma.
Ṣé kí n ru ọ̀parun fún ẹ ni?
ni mo ti rí, gbogbo list tẹ ẹ send mi mo ti rí, but I don't need all that.
Mo sọ fún yín, mo ní mo need estimate iye tó máa parí ilé yìí. Eh? Let me know so that I can just fix it once and for all.
Ẹ ò, ẹ má bínú mọ́. Ṣe rí àwọn nǹkan tí mo send sí yẹn, màá kàn fi díẹ̀ kún. Ṣé yín tí bá ti fi kún, màá padà send ẹ̀ fully sí.
Ó better, Ẹ jọ̀ọ́, mo ní a lot of things at hand. You understand? Eléyìí ò kàn lè máa tie me down now.
Ẹ má gba ẹ̀kọ́ fún mi dìrọ̀lẹ́.
And besides, iṣẹ́ yìí is slow somehow. Yeah.
Ó fast, ẹ wò àwọn boys ń ṣiṣẹ́.
Ah, ẹ wò now. Mo ṣe bá last time náà ni mo ti ṣe bá. Mo bí ojú tí mo fi wò kọ́lẹ̀ yìí.
Ẹ mọ̀, àìṣe ṣe dẹ́kìnì yìí ni ẹ̀yin náà rí pa àìṣe ṣe ni.
Ẹ̀rọ ṣe fọṣọ o. Ọlọ́ṣẹ́ yín náà dé omi ẹ̀ka sọ̀mà. Ẹ kọ̀rọ̀ ajé mà. Ẹ̀rọ ṣe fọṣọ o. Ọlọ́ṣẹ́ yín náà dé o. Ẹ̀rọ ṣe fọṣọ o. Ọlọ́ṣẹ́ yín náà dé o. Ẹ̀rọ ṣe fọṣọ o.
Àǹtí Fọlá náà jẹ́ ń pè wọ́n kọ́ wọn pé mo ráwọn. Ẹ káàsán.
Ẹ káàbọ̀ jà, ìyá mọ́kúá, kí ló ṣẹlẹ̀?
Àǹtí Fọlá ni.
Mi gbọ́.
Àǹtí mi.
Àǹtí ẹ̀dá.
Àǹtí Fọlá.
Èwo nù wọn?
Àǹtí Fọlá Ṣayọ̀, àǹtí Fọlá, ẹ jẹ́ kí n kí wọn kẹ́ lè mọ̀.
Ok, madam ló ń pè láti Fọlá Ṣayọ̀.
Màdàmú.
Jọ́nà fẹ́ ra indomie ni.
Wọn ò ra indomie, àǹtí mi ni wọ́n. Àǹtí mi Eh.
Onírú wọn láǹtì. Onírú wọn lẹ́gbọ̀n.
Wàláì.
Ayédèrú báyìí. Àkòṣù ọ̀. Òun wọ́ọ̀mù ni.
No, ẹ jẹ́ kí n kí wọn kẹ́ lè mọ̀ pé wọ́n mọ̀. Ṣé
Ìyá mọ́kúá, tí n bá gbá ẹ, tí n bá gbá ẹ, orí atọ́n sẹ́yìn báyìí, wàá wá di Òṣogbo.
Rárá, mi kì í ṣe mọ́kúá.
Ó ń ṣe mọ́kúá.
Adétutù, but sista mi ló wà lọ nǹkan yẹn.
Wo, kí ló dé yìnyín máa ń ranjú mọ́ lọ lọ́la báyìí torí Ọlọ́run? Kí ló dé? Ṣé ọ̀n kọ́lé ló ẹni ẹlẹ́ni kọ́lé ni? Ẹni tó wòye, màdámù ti wá ni, òun ló ní ibi tá a wà yìí.
Àǹtí Fọlá.
Ó kọ̀ lè máa ná òwe díẹ̀ yìí, ọwọ́ tó ti ní báyìí, ó kọ̀ lè máa nà.
Ẹ má bínú. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kí wọn kẹ́ lè mọ̀ pé mi ò parọ́. Bó ṣe wà yẹn, àǹtí mi gangan ni wọ́n, mọ̀ ọ̀rẹ́ mọ́mì mi ni wọ́n.
Ẹ tí máa gbá ilé tí o, máa gbá ilé tí o, wọ́n kọ́ tó dàbí nǹkan tó fi ń tu gẹ̀dú yìí o. Tó bá pẹ́ kó tó gbà báyìí, òbóyè rí àti Fọlá kọ̀ ṣaláṣalẹ́ ni.
Ẹ má bínú. Kí ló wá ṣé Máa wá dá àǹtí Fọlá mọ̀ tí àti wípé ṣé bí skul náà wà.
Wọ́n kọ́ tó dàbí nǹkan tó fi ń polówó Indomie.
Ó náà ti ó ní àǹtí Fọlá lórí ilé yìí olówó tàwọn.
Òbóyè. Orí ẹ bàjẹ́, orí téèyàn pariwo mọ́yàn, ó tẹ̀lé kọ́kọ́ gbà kọ́ ṣe àmà nílé mi náà. Máa bọ̀ ní ọ̀rí pọ̀ pọ̀ pa á tó ìwọ̀n pọ̀ pa ó pọ̀ pa ń yá mi ní. Báwa ta rí wèrè, bó ṣe rí, olódodo, wèrè, orí rádaràda.
Ẹ̀dùn náà, kí ló tẹ̀yìn èèyàn máa ń ṣe bí olórí burúkú báyìí náà? Nígbà tẹ bá máa jẹ́ ó tẹ̀ nílé san. Àti jẹlẹ́dẹ̀ yùgbàyùgbà àti sanwó ẹ̀tìkọ̀tìkọ̀ nígbà tó wá kanlẹ̀ fún mi lórí tó wá yáwó. Láti sọ wá di wàhálà báyìí wọ́n ọmọbìnrin yìí. Tó ló ń dá next week fún mi, next week ti pẹ́ jù, èmi ò gba next week o. Ọ̀la ni mo fẹ́ lọ́wọ́ mi, èmi dẹ̀ máa kàn ẹ́ lára lé lọ́la. Kí ló dé tí wàhálà lé tó yìí?
Ká lè tún bàjẹ́ báyìí.
Èmi ò gbà ó. Máa kàn ẹ́ lára, èmi ń bọ̀ lé ẹ lọ́la. Kí má mo ti gbọ́, mo gbọ́.
Màámi, kálẹ̀ tún bàjẹ́ báyìí.
Ìyá Kíkẹ́ ló gbé olówó lọ́mi tí ò fẹ́ sọ.
Ẹ wo.
Báwo ni ṣó ta?
Adúpẹ́ àtà ànàmọ́lé mọ́ta, kódà 3,000 ni mo pa, ₦3,000.
Tọ̀ntọ̀n, o ṣé ọkọ mi, o ṣé, mo dúpẹ́.
Ẹ̀hẹ́, màmí, ẹ jọ, àǹtí Fọlá, ṣọ́ ti ń kọ́lé ni?
Fọlá yìí.
Àǹtí Fọlá ọmọ rẹ yín.
Fọlá Ṣayọ̀. Fọlá ṣe máa kọ́lé? Ọmọléèwé ni Fọlá, ń kàwé lọ́wọ́.
Mi ṣeré o, Fọlá ọmọ rẹ yín, ìyàwó barista. Mo rí wọn báyìí pẹ̀lú ojú mi kòrókòrò méjèèjì nígbà tí mò ń kiri lọ. Bí mo dẹ̀ ṣe rí wọn nínú ilé yẹn tí mo fẹ́ tẹ̀lé wọn wọlé, àwọn òṣìṣẹ́ tó wà mẹ́ṣẹ́ náà kan amọ́ mi náà lé mi dànù. But nínú conversation wọn, mo wà very sure pé àǹtí Fọlá ló ní ilé yẹn.
Fọlá kọ́lé, ọmọléèwé wo bóyá kọ́ náà properties bàbá ẹ̀ ni.
Ah, mami, property kan, mo wà very sure báwọn náà máa níbẹ̀ yẹn because àṣírí mo gbọ́ conversation wọn.
Tó bá tiẹ̀ jẹ̀ wá rí bẹ́ẹ̀ náà, ó kú oríire ní ìrí ayíká gbogbo.
Àmì o, àmì.
Mo ò mọ tó ṣẹlẹ̀ bí o ṣe lè ní jáde lọ ni.
Kì í jáde.
Ọlọ́run ló máa dé bá mi. Ebi ń pa ẹ́, mo ti rò màlà, mo ti sẹ̀fọ̀. Bẹ́ẹ̀ ti rí ọ.
Ẹ lẹ́ ń jáde. Ṣé wọ́n ti pé owó tẹ̀ ń kó jáde yẹn wọ́n máa dágbó ní láta lọ́la?
Ah, owó lọ, owó alájẹmásùn, mo máa dá gbà. Abẹ́ pílò, abẹ́ pílò. Mi gbọ́dọ̀ má bá ń bẹ̀ o. Àpẹ́kẹ̀ mi ò pẹ́. Mò ń bọ̀ o.
Bíbí, má yẹ kí n pa ọ́ fún mi, mo love ẹ gan. Ṣóyè,
Kò sí nǹkan tó lè ní kí n ṣe láyé mi tí mo lè ṣe.
Are you sure?
Torí pé yes, of course, mo love ẹ gan. Anything mo lè ṣe nítorí títí ẹ because mo nífẹ̀ẹ́ gan, mo love ẹ gan ni o, mo lè fẹ́ ṣeré o.
Ó kàn ń sọ pé kò sí nǹkan tó lè ṣe nítorí tèmi. But the other guy níbí ìbáyìí jọ ẹ̀ nù. Àdúrà nǹkan tó ṣe, o ò rí nǹkan kan ṣe sí. The same thing tó ń sọ ń sìn náà ni pé kò sí nǹkan tó lè ṣe nítorí tèmi. But o ò rí nǹkan kan ṣe sí lọ́jọ́ yẹn náà. Up to now, o ò rí nǹkan kan ṣe sí. Adé máa sọ pé kò sí nǹkan tó lè ṣe nítorí tèmi.
Mo pa àwọn Yorùbá sọ pé orúkọ tá a bá máa sọ mẹ́ni ilé ni ló ń gbé. Ìwọ ṣe lajúlẹ̀ kó máa nǹkan tó máa ṣẹlẹ̀, tó bá lajúlẹ̀ wà rí mọ́.
Are you sure?
Lọ 100% sure. So ó ti yẹ bí a mú drink.
Kí wàá lẹ́ni bá yín ṣe báyìí? Kí lè máa jẹ, ṣé ìrẹsì ni àbí àmàlà?
Àmàlà dà.
Àmàlà. Ó dà.
Ẹ̀yin ta ló fẹ́ rò?
Àwa náà ni. Iṣẹ́ kí la gbà? Iṣẹ́ wa ni.
Àmàlà.
Àmàlà.
Wà dẹ́ rò dáadáa.
Bẹ́ẹ̀ ni mo.
Kò gbọ́dọ̀ má dáa o. Mi ní jẹ́ o.
Ta ni mo rí? Ẹ ra wa.
Ẹ pẹ̀lẹ́ ẹ ra wa.
Kí ló dé? Kí ló dé? Ó wá bí mílíọ̀nù ní kí ni mo fẹ́ jẹ.
Owó àwọn ọ̀rọ̀ ẹ̀ má pọ̀.
Èmi gan ti rí ẹ ọbẹ̀.
Ó jàre, ọ̀rẹ́ mi ni mo rí láì gba visa, láì gba tíkẹ́ẹ̀tì, láì ṣe kankan yìí.
Àìtètè mọ́lẹ̀, o lè fẹ́ máa mọ́lòkó nìyẹn o. So kí n máa kí n sẹ́ pé ò wá mi, àbí ò wá ń kọ́kọ́ gba wájú.
Bínú mi. Kì í ṣe pé mo dìídì máa fẹ́ wá ẹ̀. Iṣẹ́ mi, ṣebí ìwọ náà rí pé mo ṣe ń wọlé bọ̀ ni.
Mo rí, mo rí, mo rí. Ọlọ́run á jẹ́ ká túbọ̀ máa rí ṣe.
Àmín.
Àti jẹ́ wa ò ní nira.
Àmín, àmín náà.
Àmàdé kó ríire tọmọ mi. Fọláṣayọ̀. Ṣé bọ́mọ mi ló lọ kiri lóde? Ló bá ní mọ́mì mi o, òun má rí àǹtí Fọláṣayọ̀ nílé wọn tuntun tó ń kọ́. Mo ní Fọláṣayọ̀ ń kọ́lé. Ìyá ò dẹ̀ jẹ́ kí n gbọ́. Mo ní ó dà máa kàn yẹ́ lára. Òun ló jẹ́ kí n wá pé kí n wá kẹ́ póríire o.
Irọ́ rẹ̀, there is a mix up somewhere. Fọláṣayọ̀ ò kọ́lé. Kò kọ́lé.
Ṣé ọmọ mi, ṣé ó kéré jù ní débi kó má dá Fọláṣayọ̀ mọ̀?
Àbí a kò dà mọ̀. Mo lè má dà mọ́.
Ó dà mọ̀, ó dà mọ̀. Àmọ́ oríire èèyàn di méjì kìínú bí o. Ó lè má sọ fún, ó dẹ̀ lè sọ fún ẹ. Ṣùgbọ́n oríire náà á bá wa kalẹ̀.
Àmín.
Á bá wa kalẹ̀.
Ha! Má jẹ́ kó dùn mí. Tèmi yé mi o. Tèmi yé mi, màá dẹ̀ fẹ́ kó fi tí balẹ̀, kó gbọ́ ọ̀rọ̀ mi dáadáa, kó ronú sí i. Ọmọ tí mò ń sọ yìí, mo mọ̀ ọ́ dáadáa o, láti pín ní sí títí tó fi dàgbà dé bó ṣe wà yìí. Mo mọ tó yẹ pé bàbá wà secondary school, mo mọ bó ṣe máa sá tẹ̀lé mi kiri fún owó. "Mommy, give me money. Mommy, I need this, I need that." All of a sudden, bá a bá tiẹ̀ fún lówó gan pàápàá, kò wà bothered, kò care, kò fẹ́ owó wa. Àwọn nǹkan tó rà wá lọ very expensive. Nǹkan tó fún mi, mo yẹ̀ wò, mo yẹ̀ wò, mo yẹ̀ wò, mo wò, ibo lọmọ mi ti rí adúrú owó tó fi ra nǹkan báyìí? Kí má lè sọ̀rọ̀, wàá gbé mi gbọ́ bí mo ṣe yìí, wàá gbé mi gbọ́. A ní kò jẹ́ ká pẹ̀lú pọ̀ ká bọ́ ọmọ yìí wí ibi tó ibo ló ti rówó.
Bọ́láńlé, I remember when you were still very young. Àwọn ọ̀rẹ́ ẹ̀, they normally say a lot of good things about you. For example, sọ pé o smart, o intelligent, or you do a lot of good things there. Sọ pẹ̀lú àwọn tó tiẹ̀ máa ń wù èmi gbogbo fúnra mi òkè gbà tí máa ń lé ẹgbà ẹ̀. Tí mo lé ẹgbà ẹ̀ wà lára àwọn tó mú mi gẹ̀ẹ́tẹ̀ ọmọ kótó ẹ̀ náà ló sọ pé no nígbà tí ọ̀rọ̀ oyún ṣẹlẹ̀ nígbà yẹn tẹ́rù ń bà ẹ̀ tó ṣẹlẹ̀ no kò sí ní ọrùn oṣù lápárò kù sí no àṣà gbọ́dọ̀ fẹ́ra náà ni, you understand, and thank God pé àdẹ̀jọ wà báyìí náà ọlọ́dẹ ṣe ọ̀bọ lọ́wọ́ ṣe. Wọ́n rí pé gbogbo ọpọlọ, gbogbo ọgbọ́n tí wọ́n sọ pé onígbà yẹn tèmi náà rí gbà yẹn waste ni o.
Tó má jẹ́ kó lè mi ò wà intelligent wọn lọ sọ.
Kò rí fi bẹ́ẹ̀ hàn mọ́ dáadáa. Àti mi ò mọ reason gbogbo eléyìí tó sọ. Ọmọ ṣe dáadáa, ọmọ wà òkè, gbogbo nǹkan tó lè sọ nípa ìlú rẹ̀ waste ẹ̀ tán. Or what are you saying? Kí ló bàtì nínú pé ọmọ ra nǹkan? Kí ló bàtì nínú ọmọ ṣe nǹkan tó ṣe? Olóò trust ọmọ mọ́. Ṣé wọ́n fúnra rẹ̀ ò mọ̀ pé ọ̀rẹ́ mi tó jẹ́ doctor òun ló máa lọ help ní hospital ẹ̀? Ọ̀rẹ́ mi gangan fúnra rẹ̀, ọmọ ìdílé lọ́jọ́ kan tó lọ́rẹ́ mi fóun ní ₦250,000. Àbí kò sọ fún ẹ? Àbí mi ò sọ fún ẹ? Tájọ́ ń dunnú bí pé ọmọ wa orí ẹ̀ pé kò dẹ̀ tí kúrò ní school. Ẹnìkan lára àwọn patient tí wọ́n ní, wọ́n lọ́mọ ẹ gangan olólùwọ́n lò fún láti jẹ́ kẹ́mi ẹ̀ wà láàyè ìdọ́là. Wọ́n dẹ̀ ní màá ní fún ní ₦500,000 check náà ló kọ fún ó mú wá sílé. Àbó tún mọ̀. So what are you saying? Ó wá dúró bẹ̀yẹn sìn, ó wá sọ pé ọmọ ẹ̀ ń ja olè, ó fọlè lọ́mọ ẹ̀.
Èmi ò sọ pé ó ń jalè.
Ó sọ bẹ́ẹ̀ o.
Mi ò ló ń jalè.
Ìwọ ló sọ fún mi olólè lọ́mọ ẹ̀ ń jà. Ó sọ̀nà àwọn oníbo ló ti ń rówó pọ́n ń jalè, àbí kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ?
Má jẹ́ kó dùn mí. Má má jẹ́ kó rò ìwádùn ẹ̀ lọ́jọ́ alẹ́. Mo máa ń sọ tèmi fún ẹ.
Kí ló ń sọ? Bọ́lá, ṣé ò ń gbọ́ nǹkan tó ń sọ fún ara ẹ̀ ṣá? Kọ́rọ̀ má du èmi lọ́jọ́ alẹ́. Ṣé èmi ni mo sọ pé ọmọ mi ń jalè? Ṣé èmi ni mo sọ pé mi ò mọ̀ rí ọmọ mi?
Jẹ́ kó dùn mí, owó tó wọ̀ yìí náà ti pọ̀ jù.
Simple. And for you to be saying all this, ó tó ń tẹ́ láti sọ ni pé o trust ọmọ ẹ mọ́, and then tó bá trust tó dẹ̀ rí owó tá àdẹ̀ mọ́bi tó ti rí, kò sọ́nà méjì tí ló ẹ̀ ṣe ó jà lù.
Ó dà wọ́n tí wọ́n yìí. Tó bá bá tèmi, èmi ti.
Thank you. Mo láìpẹ́ o ti gba tèmi nìyẹn.
Ẹ wo, má jẹ́ kó dùn mí.
Ní sùúrù.
Àánú ẹ ṣe mí tèmi ṣọlọ́run. Wo ibi ló máa wà. Ajájú ẹ lójú báyìí. Kò sí wàhálà o.
Wo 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 Bọ́lá, ní sùúrù, má stress ara ẹ o. Mọ̀ kílẹ̀ tí ń ṣe ọ̀rẹ́ dìnnà, má stress ara ẹ, kò yẹ. Wo, jẹ́ kí n pe ọmọ ẹ wá. Jẹ́ pé wá kó jókòó báyìí. Ojú ẹ̀ ló ṣe máa sọ Fọláṣayọ̀, máa sọ pé ìyá ẹ̀ sọ pé òun ja olè. Wàá dẹ̀ jẹ́ kó mọ̀ pé ọ̀nà tó fi ń ja olè, wàá jẹ́ kó mọ̀. Máa pè é sìn.
Pé kò kúkú le tó yẹn, kò ní ìdí kò pè é. Kò ní ìdí kò pè é.
Lábòsí. Lábòsí.
Kò sí ìtòsọ tó wà. Àmọ́ má jẹ́ kó dùn mí. Àmọ́ nǹkan tó máa dálẹ̀ ní ilé yìí, sórí agbára ẹ̀ báyìí kò ní ká. Má jẹ́ kó dùn mí. Á wá dùn ẹ́ dáadáa gbà yẹn. Máa bájọ́ lọ, mò ń wẹ̀yìn ẹ.
Pé nǹkan tí wọ́n máa ń sọ níta máa ń wò nínú àwọn tí wọ́n máa ń ṣe ṣẹlẹ̀ bí wọ́n ṣe ń gbàgbé. Tí ká sọ pé Bọ́lá jowú ọmọ ẹ̀ nàbà. Ò Bọ́lá jowú ọmọ ẹ̀ torí mo ti nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ obìnrin, ó jowú ẹ̀. Àbí kí ni tí wọ́n gbúra dáadáa yìí? Mo lọ́mọ tí ń rówó, mo lọ́mọ tí ń ṣe gbá, mo lọ́mọ tí ń ṣàwò. Kí máa béèrè, kí máa bẹ̀rẹ̀ sí ní béèrè yẹn sọ, máa bẹ̀rẹ̀ sí ní sọ boyfriend mi iye tó kí ló kàn mí pẹ̀lú ọmọ ní boyfriend? Ọlọ́mọ yẹn rí ọmọ tó gbọ́ tọkùnrin ò ní sátẹ̀lé. Àbí wọ́n lè lè polówó ọkùnrin àfọ̀ máa béèrè ọ̀rọ̀ tó ṣìkà. You know how much I love you.
Yes, Daddy.
And kò sí nǹkan tó lè ṣe tí mi ò ní continue láti máa appreciate ẹ mọ́. Nítorí gbogbo ìgbà ló máa ń wú mi lórí. Kò sí nǹkan tó ń ṣe tí lómi ò kì í dùn. Torí ẹ ni mo ṣe máa ń pè ẹ́ all the time. So má bínú pé mo pè ẹ́ ní ìpè tí ó fẹ́ yà ẹ́ lẹ́nu pé bí mo ṣe bá ẹ sọ pé kó máa bọ̀, kó máa bọ̀ wá jókòó tì mí rẹ̀. Sórí mò ń wò pé ó dà pé mi ló jọ dáadáa, ó fẹ́ jọ mí tán. Ọwọ́ tí mi gbé láti bẹ̀rẹ̀ lẹ́wọ́ náà ń gbé. Torí láti kékeré mi, òun ni chẹ́ǹgì díẹ̀díẹ̀ tí ń wà lọ́wọ́ mi. Ilẹ̀ ni mi kọ́kọ́ rà nígbà táwọn èèyàn ti expect pé bí a mo lówó lọ́wọ́, mi ra lẹ̀ ní. Bọ̀ mi ò tètè lówó dáadáa láti kọ́. Tó bá wá jẹ́ pé wọ́n tí wọ́n fẹ́ mú ni pé wọ́n fẹ́ kọ́lé lẹ́ẹ̀kan náà fè, tí ò ṣe pé wọ́n máa ra lẹ̀. Torí mọ́mí ẹ jẹ́ kí n mọ̀ pé o ti ń kọ́lé. Tó bá jẹ́ ọwọ́ tí wọ́n fẹ́ gbé wá nìyẹn, tí o mọ̀ pé ohun tó dání. Ibo ni sáìdì ibi tó ṣé sáìdì bára ni àbí Màgódò?
Daddy, ilé.
Ibo ló ń kọ́ sí?
Èmi ò kọ́lé o. Ah, ó fọ́nì, Daddy, ilé mà lẹ pé.
Ní sùúrù, Bọ́lá, dọ́mọ ẹ lóhùn o, because wọ́n ló sọ fún mi kó ti ń kọ́lé. O dẹ̀ confirm ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ ó ń kọ́lé ni.
Oh, ó tiẹ̀ funny because ìmọ̀ school ni mo wà. Ilé ìdẹ̀lẹ̀ ń sọ yìí. Níbo ni mo ti fẹ́ rí àdúró owó yẹn débi pé màá sọ pé mò ń kọ́lé? Ah, but I claim it in Jesus' name.
Amen. Amen. Èmi náà sọ bẹ́ẹ̀. Mo ní ọmọ tí mo bí kò lè kọ́lé lẹ́yìn mi. Mo ti gbẹ̀rí ẹ̀ jẹ́.
Àbọ̀ bó ṣe sọ́kọ́ fún mi ẹ o.
Àmọ́ ìyẹn ó rú mi lójú ni.
Ẹ bó ṣe sọ́kọ́ nìyẹn, ó sọ ó fi bínú díẹ̀ lẹ́yìn, sọ kó bínú.
Nǹkan tó jẹ́ kí n pè ẹ́. Ṣé
Ìgbà tó ń bá mi sọ bínú, jẹ́ kí n mọ̀ pé ṣòro ọmọ ẹ, ṣòro ọmọ ẹ o, ṣòro ọmọ ẹ ilé ló ti ń kọ́ yẹn, kò jẹ́ kí n mọ̀ o. Ìwọ àtọmọ ẹjọ́ pa ẹjọ́ kún o, ó nìyẹn o, ṣó máa ra lẹ̀ kó má jẹ́ kí bó ṣe sọ nìyẹn.
ṣe abiyamọ ni mí, màá tara.
Ẹ mo fẹ́ kó sọ mọ̀ kébì ò bínú. Ìgbà tó ń sọ sọ pé mo ń calm ẹ down ni mo ní take it easy. Ọmọ mi ni mi mọ bí mo ṣe lè bá sọ. Ọ̀rọ̀ ló gbọ́ lẹ́nu ẹ̀ yìí o.
Má jẹ́ kó dùn mí. Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣo fẹ́ da àárín èmi àtọmọ mi rú ni?
Mi lè darí yín rú, mi ò láìka bò sí ni. Bó bá ṣe sọ gangan ni kò ṣe sọ lójú ẹ̀. Bá ṣe sọ ni kò ṣe sọ. Ṣó ti yẹ?
It's alright, Daddy. Ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó tiẹ̀ gbé mi wálé. There is this special course tí mo fẹ́ lọ ṣe ní US immediately tí mo bá parí, which is in few months.
But July ló máa ṣe tán náà.
Yes, after immediately tí mo bá ṣe tán ni a máa lọ fún course.
Really?
Yes, special course ni though, but kò really compulsory.
Okay.
Ó wù mí láti lọ.
Okay.
Yeah.
Òun ẹ̀ láti lọ.
Yes.
Alright, that's good. And in the line of the course tó ń ṣe náà ni.
Yes, Daddy.
Oh, fantastic. No problem. Mi ò rò pé mo ní problem kankan pẹ̀lú ẹ̀. Ẹ lé mi ò ní problem kankan pẹ̀lú ẹ̀ because gbogbo nǹkan tí o bá fẹ́ mo lè mi ready láti ṣe fún ẹ. Bẹ́ẹ̀ ni, gbogbo tó bá fẹ́ mo ready láti ṣe fún ẹ.
Thank you, Daddy.
That's fantastic. Eh? Wo reasons táwa náà máa fi support ẹ nìyẹn in whatsoever way tó bá wish láti lọ.
Thank you, Mommy.
Mo lè mọ̀ pé inú mi dùn sí dáadáa pé òun lọ síwájú, ó lè ṣe nǹkan tó wù mí tí mo fẹ́ máa fún ẹ ní 500,000.
Oh, Daddy, I love you.
Ó máa love ẹ.
God bless you. Oh, thank you.
Ó ní ẹ̀yìn ṣèbínú.
Bóyá Sùnbọ̀, ẹ̀yin náà máa ń tẹ̀lé dáàdì jáde.
Ẹ ṣé ìṣe àlejò kí ọmọ kiri dájú.
Rárá, ó yà mí lẹ́nu ni. Ẹ kì í jáde, ẹ kì í rẹ́rìn tó bá ń bá yín ṣeré gan ẹ̀ ní dáhùn.
Ìfẹ́ ìṣòwò ayé mi báyìí ni pé ẹ̀yin gangan lẹ wà láyé àwọn tó ń da àwọn àti dáadé dáadé. Àwọn tó bá jẹ́ ìyẹn lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run àmì kò ní tó mọ̀ mọ́ tó kàn án bẹ̀.
Rárá, ṣé bí mo bá yín ṣeré ni? Ẹ ní sùúrù.
No.
Dáàdì, rárá sà, kò sí sà, mo kàn ń bá bọ̀dà Sùnbọ̀ ṣeré ní pọ́ńtẹ̀lé yín jáde lẹ́nu.
Okay. Is there anything bad about that?
Bẹ́ẹ̀ sà.
Yeah.
Àtọ́ sà.
Okay. Kí wàá nìkan tẹ́ iwájú sọ?
Ah, nothing sà.
All right. Kí wàá nìkan tó rò bóyá kó ṣe báyìí?
Mo fẹ́ wọlé.
Oh, better.
Yes, sir.
And again, kì í ṣe gbogbo ìgbà náà ló kàn mọ́ máa ṣe léyìí tó ń ṣe, o ti get ẹ̀. Mo dẹ̀ believe pé by this time tó ti ṣeré yẹn débi tó fẹ́ ṣe dé tán, ó yẹ kó lè padà sí.
Yes, sir.
Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi o.
Ẹ dá sà.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ rà sà, girama wa ni, girama wa ni, ó rẹ̀wọ̀n gan, ó rẹ̀wọ̀n gan ni, ó rẹ̀wọ̀n gan sà.
Ọ̀rẹ́ girama ẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni sà, ó rẹ̀wọ̀n gan, wọn ò lè sọ̀rọ̀ gan, wọ́n ní wọn tiẹ̀ lè rìn mọ́ gan, pé wọn tiẹ̀ àti jẹun wọn gan, ó tún le, ó ti le.
Ah, okay. Mi ò understand, ṣé o ń sọ ń sìn pé o fẹ́ lọ bá grandma ẹ̀ ni àbí pé o kàn ń sọ kí n lè mọ̀?
Rárá sà, mo fẹ́ lọ bá wọn ṣùgbọ́n.
Ọwọ́ ń yún ẹ, ọwọ́ ń dùn ẹ, ọwọ́ ẹ dálu, kí ló ń ṣẹlẹ̀?
Rárá, rárá sà, rárá sà, owó ni, kò sówó lọ́wọ́ mi rárá sà, rárá sà, kò sówó lọ́wọ́ mi rárá sà,
Kò sówó, kò sówó lọ́wọ́ ẹ̀.
owó lọ́wọ́ mi.
Well, kò sí problem. Èmi àtòun jọ ń lọ sí site nísinsìnyí. Ṣó ti yẹ? Tí n bá dé, a máa yanjú yẹn.
Ah, site,
Òun wo bí kó máa ti fẹ́ pẹ́ jù àbí?
mo ń rò bẹ́ẹ̀ torí kó má lọ dípò má ti.
Kó máa ti lọ. Nǹkan tí mò ń rò, tèmi náà ń rò bó ṣe sọ yẹn ni pé mo ti fún ẹ ní sálárì, mo mọ̀ kó ti gbowó oṣù tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà,
Bóyá kó bó aṣọ yẹn lẹ̀ síbẹ̀, tó bá bá mi ṣí géètì tó ń sìn, wàá jáde lọ, wàá lọ wá yálẹ́ níwẹ̀.
máa dúró, máa dúró, máa ara máa dúró, máa dúró, mo ní sùúrù, mo ní sùúrù, máa dúró, ẹ yóò sà.
Tó tiẹ̀ kò need kí n lè wẹ́ lómi ni mò ń sọ. Thank you.
Come here.
I'm sorry.
Barrister, má jẹ́ kó dùn mí.
I am sorry. What is going on, please?
Ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Gbogbo ẹjọ́ tí ó pẹ́ lọ́wọ́ lẹ́sẹ̀ tó máa ń rò pé o lè dá sí.
At the same time, gbogbo nǹkan tó jọ àwọn òbí ẹni tí o máa ń rán lọ síbi tó yẹ pé inú ò kì í dùn sí, òun lójú tí òun náà máa rí lẹ́nu. Ju kí ẹ lẹ̀, ju kí ẹ sílẹ̀. Ẹ wọ ni mọ́tò yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ wọ mọ́tò, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ wọ.
Pàdékùnrin.
Ẹ má mọ ọmọ mi lọ, ẹjọ́. Ẹ má mọ ọmọ mi lọ, kí lẹ fẹ́, ẹjọ́? Ẹ má mú lọ, ẹjọ́. Yé yé. Ayé mi o, ayé mi o, ayé mi, mo dáràn. Jésù má wò mí ràn, Jésù má wò mí ràn, Jésù má wò mí ràn. Yé, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́.
Barrister, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ta lẹ rò pé ẹ fura sí?
Mi ò fura sí anybody. Mi ò fura sí èèyàn kankan. Ohun tí mo gbọ́ tí wọ́n sọ ni pé ẹjọ́ kan tí mo ti handle tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé bí àwọn rán àwọn kan lọ sí ẹ̀wọ̀n, èmi ni mo ṣokùnfà bí wọ́n ṣe dájọ́ fún àwọn kan. Ìyẹn gangan ló ń bí wọn nú tí wọ́n fi gbé ọmọ mi. Mi ì dẹ̀ mẹ́ni tó lè jẹ́, mi ò mọ ibi tíṣà yìí ti wá. I don't know. Nítorí ẹ̀ ni mo ṣe pè yín. Lọ́ọ̀yà ni mí dẹ́ẹ̀, ọlọ́pàá lẹ́yìn báyìí. Iṣẹ́ tí yín ni láti wá nǹkan tó ti sọnù, iṣẹ́ yín ni láti wá jáde. Ohun tó rújú, iṣẹ́ tí yín ni láti wá jáde. Purpose tí mi fi pè yín nìyẹn.
Well, no problem. Iṣẹ́ tiwa ni, ẹ fọkàn balẹ̀. Mo ń assure yín pé a máa get to the root of this matter.
Ah, oh, better. Tẹ́ bá lè ṣe yẹn, inú mi á dùn.
No problem.
Tẹ́ bá lè ṣe yẹn, inú mi á dùn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán gba ọmọ mi o. Mo fẹ́ rí ọmọ mi o, ẹ jọ̀ọ́ o.
When next about to meet any further information, àti máa dín báyìí.
No problem.
All right.
No problem.
Yeah, no problem.
Thank you.
Okay, officer, can we go? Yeah. That's too much.
Hello? No, ẹ má wọrí, ẹ fi kí ẹ máa lọ tí ẹ máa lọ tí ẹ fi géètì ẹ lẹ̀. Ẹ máa lọ. Hello? Ẹ mò ń gbọ́, ta ni? What? Ẹ̀yin lẹ kidnap ọmọ mi. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ mo ti mọ̀ ń sìn. Kí ni mo ṣe fún yín tẹ́ fi gba ọmọ lọ́wọ́ mi náà? Kí ni ẹ̀ṣẹ̀ mi gangan tẹ́ fi gba ọmọ lọ́wọ́ mi? Ta ló rán yín? Ibo lẹ ti wá gangan náà? No, just tell me, kí ni mo ṣe? What a question! Báwo ni mi ò ṣe ní fẹ́ rọ́mọ mi? Báwo ni mi ò ṣe ní fẹ́ fojú rọ́mọ mi? Mi ò nífẹ̀ẹ́ ọmọ mi, mi ò fẹ́ rọ́mọ mi mọ́ ni mo gbé jáde. Ibo lẹ gbọ́ ọmọ mi lọ? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Simple tí mo need nìyẹn. Mi gbọ́. Ẹ fẹ́ gba ₦10 million lọ́wọ́ mi kẹ́ ẹ tó fi Sùnbọ̀ sílẹ̀. ₦10 million lè bèè lọ́wọ́ mi kébì kẹ́ ẹ tó fi Sùnbọ̀ lẹ̀. Okay, you know what? Hello, hello, ṣe gbọ́ mi? Nítorí Sùnbọ̀ lẹ́yìn ṣe sọ pé ẹ fẹ́ gba ₦10 million. Hello, hello, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ. Wọ́n bí tó bá jẹ́ torí Sùnbọ̀ lẹ ṣe béèrè ₦10 million lọ́wọ́ mi, mo yọ̀ǹda Sùnbọ̀. Àti mi yọ̀ǹda Sùnbọ̀ pátápátá, ẹ̀ máa mú lọ. Yes, mo sọ bẹ́ẹ̀. Torí Sùnbọ̀, àwọn ọlọ́pàá ìjà. Tó bá jẹ́ torí Sùnbọ̀, àní mo yọ̀ǹda fún yẹn, máa gbé Sùnbọ̀ lọ. Yes, ẹ máa gbé lọ, mi ò ní ìdí ẹ̀ mọ́. Kémi mú 10 million wá torí Sùnbọ̀. Hello, hello.
Fọláṣayọ̀, Fọláṣayọ̀,
Mi ò lè ní nọ́mbà wọn, ọlọ́pàá yóò mi ní nọ́mbà wọn.
Fọláṣayọ̀, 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 ọmọ tá a kọ́ lákọ̀ bàjẹ́. Fọláṣayọ̀, Fọláṣayọ̀.
Yeah. Hello, ma.
Hello.
Yeah, ṣẹ́yìn mọ́mì Sùnbọ̀ ni mo bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, èmi nìyẹn.
Ọ̀dọ̀ wa lọmọ yín wà. A dẹ̀ máa gba owó.
Tí ẹ bá lè tẹ́ bá lè san bí dádì ẹ̀ ṣe sọ yẹn, a máa waste ọmọ yín dànù.
Ẹ wo, torí Ọlọ́run, ẹ ṣáà má bínú, ẹ wo inú ẹ le díẹ̀ ni.
Ẹ mọ́mì, nǹkan tá a lè ṣe fún yín ni a máa gba ₦5 million.
Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wo, kò síbi tá a ti fẹ́ rí ₦5 million. Ẹ jọ̀ọ́, ó dáa, a lè sáré káàkiri ká rí 3 million.
3 million sealed, àbí? Ah, no problem. Láàárọ̀ ọ̀la a máa pè yín láti mọ bí ẹ ṣe máa san owó yẹn mà.
Ó dáa, ó dáa, màmá expect call yín. Ó dáa, ẹ ṣé, ó dàbọ̀. Ah, láyé mi, ha, àti mo sọ ₦3 million ń sìn, ṣé jẹ́rú mi ní 3 million ní àbí ẹnu wo mo fẹ́ lọ fi sọ fún bàbá ẹ̀ báyìí? Ẹni tó fẹ́ rí mi ẹ̀ látọ̀. Ah, Ọlọ́run máa kọ́ mi mọ̀ ṣe o. Ṣùgbọ́n.
Afa bọ́bọ́.
Bàbá mi ya wèrè gan. Wọ́n tọrọ owó. Ìyẹn tó ya wèrè tó bàbá mi.
Ó kálá gidi gan ni. Ẹ wá, ìyẹn kọ́ ni kókó. Kí ni conclusion? Conclusion náà ni ó lè mi bá wà wá. Ìyá sọ pé 3 million, 5 million lèmi tiẹ̀ kọ́kọ́ pè fún bọ̀ bí wọ́n ṣe sọ 3 million yẹn, as in ìyá yẹn sọ̀rọ̀ gidi, kò dàbí olórí burúkú bàbá yẹn. Mo dẹ̀ ṣàánú ẹ̀, mo dẹ̀ wò pé òkè tí má bá àwọn bọ́ ẹ̀ sọ, ó máa dún náà pé 3 million yẹn náà ṣé kò lọ ni.
Ìyẹn náà wà, ìyẹn náà wà. Ọmọ olórí burúkú ni bàbá ẹ̀ wọ èyí sọ ẹ̀. Tó bá lọ jẹ́ pé ìyá ẹnu ọ̀dájú bíi ti bàbá ẹ̀, tó bá lọ pé tòótọ́ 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 àwọn kidnapper náà kidnap ẹ̀, ó ti kú nìyẹn o. Bí ìyá bí bàbá ẹ̀ ò ṣe ní fowó lẹ̀, kí ìyá náà máa fowó lẹ̀ bẹ́ẹ̀, ó kú dànù nìyẹn.
Ẹ wo, inú ẹ̀ ṣe mọ wá dádì, àmọ́ níbi tó ọ̀dẹ̀ dúró yìí àti rí opportunity ẹ gba 3 million yẹn bẹ́ẹ̀ tí báwọn tó kidnap mi òkú tí kù sójú ẹ̀yìn tẹ kidnap mi lọ́nà ni tẹ́ bá ti gba tọ̀sẹ̀ tó tún ọ̀sẹ̀ tó ń bọ̀ tó máa tún mi kidnap mi.
Bẹ̀rẹ̀ nìyẹn.
Business bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, ká kúkú máa ṣe business nìyẹn. Àti di business ti ẹ̀ bẹ́ẹ̀, irú eléyìí tó yẹ ká ti ẹ̀ kidnap ẹ̀. Owó lè jáde, bàbá ẹ̀ náà lè pọ̀wó fún wa.
Ọ̀dẹ̀ ni. Ṣebí bàbá Sùnbọ̀ lànà dájú, bàbá mi dájú ju bàbá Sùnbọ̀ lọ.
Irọ́ o.
Kọ́ ẹ pé.
Kọ́ fàtí akọ́.
Ẹ wá o, fún títí ẹ máa fi parí gbogbo nǹkan tá à ń ṣe, ẹ mọ̀ pé tọ́ ìlú àlọ́ wa yìí ọlọ́pọ̀ bọ̀lọ̀ ká Tọ́ ìtì ẹ̀dá.
Tọ́ ìtì ẹ̀dá.
Tọ́ ìtì mi lélẹ́yìí.
Ẹ má yẹ kó dùn mọ́ wa lọ́wọ́ o, ẹ ká lọ tọ́jú ẹ̀.
Na so.
Ìsáyè fàájì, ẹ kò lọ ra ọtí, ẹ ká wà nílẹ̀ títí tọ́lá máa fi dé, tí làwọn máa ti mọ́ báyìí.
Mark. Yeah. So, ìlú mọ̀ pé tí màá fi wá sọ̀rọ̀ báyìí tí mo torí ẹ̀ wá, ó ti yé mi jù.
Ìwọ̀n tí mo bá lọ́tẹ̀ yìí ó nágbára díẹ̀ o. Iṣẹ́ tó nágbára ni.
A máa handle ẹ̀. Àwa náà là ń ṣe gbogbo ètò ilé àti tí ò lè àṣepọ̀ náà ni. A máa handle ẹ̀.
Ẹ̀ dẹ̀ sure.
Ah, ah. Oh God.
Iṣẹ́ Honourable Mako.
Honorable Mako.
Yeah.
Okay.
Ṣe rí pé iṣẹ́ tó nágbára gan ni.
Ẹ bẹ̀ ta lè ṣe.
Okay, no problem.
It's a thing we can handle.
By the way, mo lérò pé gbogbo yín lẹ mọ ipa tí mo kó lórí ẹ̀.
Yes.
Kó tó dé ipò yẹn. But mo kàn wá rí i pé lẹ́yìn tó dé mẹ́rin tán, ó dàbí pé àbí fúnra mi wàá mọ̀ ọ́ ṣe mọ́.
Kó tó ń pè láyé nìyẹn.
Yorùbá dẹ̀ bọ̀, wọ́n dẹ̀ ní ẹni tó bá ní kí wọ́n máa jẹun, tí wọ́n bá dúró ẹni bẹ́ẹ̀ kó láwo, mo rò pé ó bàjẹ́. Ẹ wo, mo wá fẹ́ kẹ́ bá mú kúrò lórílẹ̀ láti èní sí ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ṣé tẹ́lẹ̀ náà ẹni tí ò bá ní dọ̀là ẹ̀ ní ló máa kú?
So
Ẹ̀yin ẹ máa wò ó tí ẹ ṣáà tí mo bá ṣe ń ṣe é.
Èmi gan mọ̀ pé iṣẹ́ tí mo gbé wá lọ́tẹ̀ yìí yàtọ̀ sí tẹ́lẹ̀ ní ìtọ́já sí pé owó ẹ̀ gbọ́dọ̀.
Iṣẹ́ ti ṣe.
I trust you. Yeah. Okay.
Ẹ lè délé ikú kẹ́ máa wórí kiri.
Boys.
All right now. Can take care.
My P.
Abórí, abórí.
We are full ready for the job.
100%.
100%.
I know you are ready. I know you are 100% ready. But ṣe ríṣẹ́ tó ń gbé wá yẹn, àtàrí àjànàkú ni, kì í ṣẹrù ọmọdé. Kì í ṣe iṣẹ́ tí ẹ̀yin yìí lè handle. Ẹ jẹ́ kí Flashy, ẹ jẹ́ kó ṣe.
Bó ṣe máa ń ṣe àwọn iṣẹ́ tó le la máa ń gbé fún. So ẹ jẹ́ kó ṣe, ẹ má worry, iṣẹ́ tí ń bọ̀.
Akọ̀tàgìrì ẹkùn. Bàbá àgbàlagbà.
Bàbá òre.
Boss wà mí kí lẹ gbà wá fún? Àtìgbà tí Flash ti dé lẹ́sẹ̀ gbéṣẹ́ fún, ó kọ̀ gbàjẹ́ lẹ́nu wa sọ́dí ni.
Boss, Flashy na woman. Small breast no be tangerine o, boss. Elégungun méje ni. Compare elégungun mẹ́sàn-án, seven bone. Boss, we go deliver more than Flashy.
Ṣebí ẹ fẹ́ kún kékeré. Next time you question my authority, you'll die.
Sorry, boss.
You die! Sorry, boss.
Okay.
Sorry, boss.
Hello, Flashy. Yeah, mo ti rí gbogbo details tó forward sí mi. Má worry sẹ́, mo ní kó calm down. Mo ti rí gbogbo ẹ̀, mo dẹ̀ tí mo gba address bẹ̀. Má worry. Jẹ́ kí mi wá promise ẹ, ó mọ̀ pé mi ì ṣẹ̀ṣẹ̀ máa ṣe nǹkan, èmi máa ń ṣe nǹkan tán ni mi ì ṣe nǹkan tì. Mo promise ẹ pé tó bá máa fi pe mummy àbí tó bá máa fi dé, mummy á sọ fún ẹ pé àbúrò ẹ ti wà nílé. Ṣé wàá rí ransom yẹn gan-an, wọn ò ní gbà, ọ̀run náà máa ti lọ gbà. Yeah. Alright, just calm down, eh? Màá bẹ̀ sọ̀rọ̀ later.
Babe, what happened? Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ ọmọ ni? So o ò sí Nàìjíríà yìí rárá. O ò gbọ́ nǹkan kan pé àwọn má ṣàǹfààní kan wọ́n lọ kidnap àbúrò Flashy?
No, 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 no. Kò lè possible. Nílùú yìí? No.
Nǹkan tó tún wá funny ni wípé imagine àwọn ata ló ń gẹṣin báwọn ya ẹnìkan, òun lè wá gẹṣin báwọn lé, wọ́n sọ pé òun tún fẹ́ ransom.
Ah ah, are you kidding me? Ah ah, nínú ìlú yìí. Ah, babe, kí ló wá fẹ́ ṣẹlẹ̀?
Oh, funny. Flashy ó ti send gbogbo details àwọn guys yẹn. So ó mọ̀, èmi náà ti map ẹ̀, mo ti ya map, mo ti Google, mo ti ṣe everything, mo ti mọ gbogbo ibi tán wà. Ṣé wàá mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Èmi ní nǹkan kan tí mo fẹ́ ṣe. Máa forward gbogbo details àwọn guys yẹn sí ẹ. Ibi tán wà, ibi tí ìyá Flashy ti máa pàdé wọn, ibi tán fẹ́ gbowó sí, ibi táàbúrò ẹ̀ wà, wà wá lọ síbẹ̀. Tó bá lọ síbẹ̀, make sure pé kò sí kankan nu wọn alive and make sure wípé mummy Flashy padà sílé pẹ̀lú àbúrò Flashy. Wọ́n dẹ̀ tún ransom tán tún béèrè yẹn, wọn ò tún ní rí ìgbà kán lọ gbà á lọ́rùn.
Wá ṣeré o. Iṣẹ́ tí mo máa ń like láti ṣe ni ọ̀run bá ti rí ẹ̀jẹ̀ báyìí, inú mi kàn máa ń dùn ní, trust me. Kó má retrace.
Mi ò fẹ́.
Kó má retrace kí n kú.
Kò sí wàhálà, máa text ẹ̀ sórí fóònù ẹ̀.
Àbí problem, kò sí wèrè.
Hello. Kí bó ló ṣe tún ní ṣe wọ́n nísìn? Ewu èmi ẹ fẹ́ lẹ́nu méjì o. Bó ṣe wá ọkàn mi ò ní balẹ̀ o. Tó sọ fún mi ni pé wọ́n ń ṣàgbẹ́ láti jẹta. Ó ṣe wá tó di pé wọn ò rí gbẹ̀yà mọ́ láti jẹta. Ìyá mi ọmọ gbọ́dọ̀ kú. Ìyá mi ọmọ gbọ́dọ̀ kú. Ìtọ́ ọmọ ni o. Ọmọ tó lè ṣẹlẹ̀ bí ìyá mi bá kú o. Ntí ikú tí ọba pa ìyá mi pọ́n fara mọ́ kọ́ pa gbogbo ẹran àdúgbò yìí o. Oògùn tẹ́ lò fún ọ tẹ́lẹ̀ ńkọ́?
Gbogbo ilé ìbá. Àjàmbàdàn.
Ìbò lẹ́tí. Ìwọ náà mọ̀, ó yí ọ o, ó yí ọ, orí mi tán o, orí mi tán o, pọ́ọ̀rùn mi àtàyè mi nu o, bọ́bá ikú báyìí ayé parẹ́ nu o. Jẹ́ ń bọ́ sọ̀rọ̀ padà, dákun pé ọ, ń pé ọ.
Jọ nítorí Ọlọ́run, ṣé o kàn lè ṣe àlàyé ẹyọ kan fún mi? Reason tó fi sọ pé òun bọ̀ nílé mi lánàá pé kí n dáná fún ẹ, tí mo dẹ̀ dáná dì ẹ, oúnjẹ mi waste, o tún call mi pọ̀ ń bò ṣe anything. Kí ni gbogbo rubbish yẹn? Kí ló ṣẹlẹ̀?
So inú ẹ̀dá tí ewu mi kí n bá ṣe pọ̀ láyé yìí dùn ni, torí kí ronú tó mú jẹ, ìwọ náà ronú kó tó sọ̀rọ̀ ni. Adìẹ gan ronú tó gbé yan gan, adìẹ kan gbàgbàdo anyhow, jọ́ kọ́kọ́ ronú wò lẹ́ẹ̀mejì.
Àjàmbàdàn. Àjàmbàdàn.
Ìwọ náà.
Ṣé o lajú ẹ̀ dáadáa orí pé mi ni mò ń bá ìsọ̀rọ̀ ṣá?
Mo rí pé wọ́n mọ̀ bóyá kó máa wo condition tó bá ti rí bẹ́ẹ̀ tí mo ti ń làágùn báyìí, tí mo sọ̀rọ̀ tí mo làágùn, ó ti yẹ kó pé mo wà ní critical condition nu.
Wow.
N ti ṣe mí ju gbogbo eyín lọ. Wọ́n ti pè mí nísìnyí láti bí ìdàrú nísìnyí láti gbé mọ́ mi kì tára wọn ọ̀yà, ara yóò ju ọ̀yà, a kàn ń gbé wọn káàkiri, bá a gbé débi, wọ́n fi gbé wọn lọ bẹ, gbogbo tí ẹni ara làrà.
Ah, Olúwa ṣeun o. Jọ nítorí Ọlọ́run, ṣé torí Ọlọ́run ṣeun náà, ṣé o ti gbàgbé ni? Like, o ti gbàgbé so soon. Ṣebí pé àdúrà tá à ń gbà tẹ́lẹ̀ náà ni pé kí ìyá o kán tètè kú o. Ìyá dẹ̀ ti ń sick nìyẹn. So definitely á jẹ́ pé bóyá ibi sickness yẹn ni ikú wọn fẹ́ tètè fi ya. Then kọ́ kú kọ́ pack up káwá dẹ̀ jogún gbogbo nǹkan tá fẹ́ jogún. What are you talking about? Kí ni gbẹ̀gìrì? Kí ni gbọ́ngbọ́n?
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ó náà tó nínú òun ọ̀dà ni bó lòdì rẹ̀ ṣe rí. Sórí pàrọ̀ ẹnu rẹ̀ ọ̀dà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹnu rẹ̀ ọ̀dà.
Kí ni? Kí ni gbé? Kí ni gbé? Kí ni gbègbègbè tó ń ṣe kiri? Kí ló ṣẹlẹ̀?
Àánú ẹ ní ṣe mí. Bóyá mo ṣe é gbègbègbè, bóyá àwọn ló ń gbé sóòlù.
Eh?
Ọmọ pé tí mẹ́lẹ́ yọ̀ ọ̀fà ó jòjé lọ.
Kí nìkan náà?
So tí mo bá ẹkú pin báyìí ọ̀wọ́ ló lé mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Mọ tán ara rẹ jẹ.
Ṣe bá dùrà wa náà nìkan kú tẹ́lẹ̀ kí wàá ní àbùrọ̀ má wọlúlé mọ́.
Ọfọkàn sí àbí?
Ẹ nà ó.
So ilé tó ń wò yìí, ìdí igi mẹ́sàn-án lónìí.
Meaning?
Ìdí igi mẹ́sàn-án. Ìdí igi mẹ́sàn-án.
Kí ni ìtumọ̀ yẹn? Kí ni ìtumọ̀ yẹn?
Ó túmọ̀ sí pé ilé ọkọ mẹ́sàn-án ni màmí lọ. Yẹn sì bímọ sí. Ibi wọn ò bímọ sí rárá, yẹn sì bímọ mẹ́ta. Ibi tí wọ́n ti bí mẹ́ta ilé alẹ́ ni. Màmí náà lọ́kọ lọ́yọ̀ọ́, ọmọ méje wọn bí bẹ́ẹ̀. Màmí lọ́kọ ńfẹ̀, wọ́n bímọ mẹ́fà bẹ́ẹ̀. Wọ́n tún lọ́kọ lọ́fà.
Ní sùúrù ètò kàtó, ṣe bó sọ fún mi kó wọ̀ nìkan ni mọ́mí ẹbí ni. Ó ṣe tí wá di wọ́n bí gbá, wọ́n bí àwo, wọ́n bí kòkò bàbá sàsùn. Kí ló ṣẹlẹ̀?
Sẹ́yìn gbogbo ni. Ìtí mo sọ fún ẹgbẹ́ mi nìkan wọ́n bí fún bàbá tèmi. Wọ́n sì ti ń jiyàn. Wọ́n ní ìgbà wọn gbogbo àwọn bàbá yòókù wọn bàbá mẹ́jọ. Wọ́n náà ní ẹ dáwó kọ́ ilé pé bàá mi ọkọ wọn ò dáwó búlọ́ọ̀kù. Sọ pé kẹ̀kẹ́ màá mi fẹ́rẹ̀ǹtì. Wọ́n wá ní ẹ fòkè yìí lẹ̀ fún ọ ní òjò wọn kọ́ òkè yìí. Wọ́n ní bàá mi ní ọkọ̀ òkè. Ìdígi márùn ló ní ìsàlẹ̀, ìdígi mẹ́rin ló ní òkè. Èyí tó wá bà mí lọ́kàn jẹ́ jù tó fi tí mò ń ṣe wàhálà kí báyìí. Sọ pé mi nìkan mò ń gbé àyìn. Wọ́n wá ní màmí ti sọ ọ́ lẹ̀ pé tán bá kú ẹnu ọ̀nà ilé àwọn sùn pé kí wọ́n kọrí àwọn báyìí, wọ́n ní kí wọ́n mọ̀ kọrí àwọn sí kíbla, wípé kíní wọ́n kọrí àwọn sí ọ̀nà Agidan ní kí wọ́n kọrí àwọn sí wọ́n lẹ́nu ọ̀nà níbo la fẹ́ máa gbà wọlé.
Ilé tó sọ ilé fún mi láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti kó bá mi. Ó bá ti sọ fún mi kò ti jẹ́wọ́ fún mi, kí ló ń parọ́ fún mi fún?
Ẹ sì wọ́n náà béèrè ni, sọ béèrè ni àti pé búlọ̀ ẹ bá jẹ́wọ́ fún ọ yóò rí bó ṣe yẹ kó rí ni. Èèyàn fún ọ̀tọ̀ Ọlọ́run ọ̀fẹ́ rọ ni.
Kí ló wá ṣe báyìí fún mi fún? Kí ló tó jẹ́wọ́ fún mi láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Kí ló dé? Bó dẹ̀ ṣe wà yìí, má wọrí o, ẹlẹ́dàá mi á dà fún ẹ, ẹlẹ́dàá mi máa fìyà jẹ, ìfọyàlùyẹ mi àtẹ́nà, wọ́n máa fìyà jẹ, ó dẹ̀ máa dà fún ẹ bó ṣe wà yẹn, wọ́n àgbàyà òṣì, àgbàyà. Bí sẹ́mi kan tí mo rí lára ẹ tẹ́lẹ̀, gbogbo ogun tí mo gbójúlé pé kí lè gbà, kí lè di ìyàwó onílé lórí náà ló ti bàjẹ́ yìí náà. Ìkà ni ẹ́.
Irọ́ ti báyé rẹ jẹ́, bó ṣe ń sẹ́ ojú bí mọ́tò ọba ń kí ọ̀hún. Wọ́n sọ pé ẹlẹ́dàá tẹ̀ sẹ́ ẹlẹ́dàá tèmi ó sùn ni, àbọ̀rọ̀ pé ẹlẹ́dàá tèmi ó lọ South Africa, ń ẹlẹ́dàá tèmi gọ̀, jẹ́ ń gbé 500 kò lè lọ, òpònú rẹ̀ wá tún sọ, èpè tó sẹ́wọ̀n lè sẹ́wọ̀n, wọ́n sọ pé fàyà, èmi fàyà lọ yáyà ni, èmi tó báyìí mọ̀ gbà wọlé.
Ó tún parọ́, ó ń parọ́, ó gbáwájú rí.
Èmi?
Ìwọ gbáwájú.
Èmi?
Tó máa ń gbáwájú wọlé nílẹ̀ ìka òṣì.
Ẹ̀ka tí mo gbáwájú, mo lu àyímáwọ́ jọ́ náà, sẹ́yìn náà ló tún fi
Ojú àti gbáwájú náà nìyẹn, ẹlẹ́dàá mi máa fìyà jẹ, orí mi máa dá fún ẹ gbẹ̀yà.
Ẹ sọ́dà gbogbo tí mo ṣe padà fún mi.
Wọ́n gbé ìwọ náà wá dá kíní mi padà.
Àjọ àjọ wọlé ká dá padà.
Orí ẹ ti dàrú, mi ti ẹ ṣe mọ́, bẹ́ẹ̀ ò ti ṣe mọ́, àgbẹ̀yà òṣì.
Ìrònú ọ̀pápọ̀, ìyá ń ronú ọmọ ń roka ni. Onílùú ni ò ní fẹ́ kó tú. Hello, hello Tẹ̀dó, ń bọ̀ lọ wà báyìí. Tẹ̀dó tí mo rí o rí o, Tẹ̀dó tí mo bá kú nígbà o. Màá tó sọ bí màá bá kú òkú tẹ̀lé wọn o, tí ìyá mi bá kú òkú tẹ̀lé wọn o.
Sùnbọ̀, sórí pa kò ní tàbí ọmọ ọjọ́ 8 ni wọ́n mọ̀ yìí. Kémi yìí kí wọ́n á dìde kí n kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kí n lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá ẹ̀. Ìwọ ń stage kidnap. Ìwọ ń da àwa ríboríbo kiri. Ó rí pé ọmọ lásán ìkejì ajá nìwọ ìyá. Ah, amúnibú ni ẹran ìbíyẹ. Mi ìrírú ẹ̀rí láyé mi. Mo rí mú ètè sọnù.
Mọ́mí ìwà dájú wọn ni àti mo máa bèrè ó lọ́wọ́ wọn, ẹ wo ẹ bá mi bẹ̀ wọ́n.
Jọ gbé gbogbo ẹjọ́ ẹ sọ̀hún jàre. Ìdí ọ̀tá rẹ̀ wọ́n sọ pé ìwà dádì ṣé tí dádì ẹ bá tó bá wù àbá kan sí ẹ, ìyẹn wá mí pé kò sọ̀rọ̀ ẹ di criminal kalẹ̀ sínú ilé. Ah, àfi k'Ọlọ́run ṣàánú mi. Ìwọ ọ̀dájú burúkú yìí. Ó dáa, mo ti gbọ́.
Ẹ wo ẹ bá bẹ̀ wọ́n ní àkórí 3 million gbà àwọn ọ̀rẹ́ mi lórí tó parí.
Gbẹ́nu sọ̀hún, gbé ẹnu ẹ sọ̀hún. Ẹ ó tún sì sọ̀rọ̀ àkíkírí 3 million yẹn gbà. Ṣó tọ́ sí ẹ lẹ́nu?
Iṣẹ́ máa ń bẹ̀ wọ́n nítorí ọlọ́kọ́ ṣàjọkọ́ gbàgbé mi ní ṣe wẹ̀ mọ́ lẹ́wọ̀n tí bá ti ṣe kúkan bẹ́ẹ̀ gé ẹ̀dì ẹ̀dì zónù mi ni ẹ̀dì zónù mi ni kò sẹ́ni tó fẹ́ máa bá ìmọ̀ àwọn ọ̀rẹ́ mi lọ́kùn ti pa àmẹ́rin pa wọ́n náà.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ tán padà nù yẹn. Ṣé wò mọ̀ pé problem kan ni fún wọn? Tán bá lọ fíò pé díù tẹ́jọ ṣe tí ò work, òun ló jẹ́ kó pa wọ́n kọ́. Àṣewọ̀ nìyí, àṣẹ omi lè yọ lójú ẹ̀.
Ẹ má bínú, ẹ wò ebi tiẹ̀ ti ń pa mí gan.
Ìwọ lẹ́nu láti sọ pé bí ń pa ẹ́. Ìwọ idiot yìí.
Ìwà aláìlérò ará Gálátíà. Ọ̀dẹ̀ dìdìrìn afọ́fúngbẹ́mu. Alájẹbọ́kọ̀. Ẹ ò máa jí ẹ̀yìn ebi ń gbà mí, ẹ̀yìn ìyànyàn jẹjẹ. Tí ò bá kí ṣe dìdìrìn tó jẹ́ ni. 3 million tó ń torí ẹ̀ tó ní pé kán ẹ sọ pé ẹ ti gbé mi. Kí ló fẹ́ fi ṣe? Oúnjẹ, ẹ lọ ra pizza, ẹ ra barbecue, ẹ àwọn ọ̀rẹ́ àgbẹ̀ ẹ lọ sí joint, ẹ fi gbogbo ẹ jẹun tán. The idiot is telling me pé ebi ń pa mí náà. My friend, will you get up and get out of my room?
Wọ́n mú sọ fún ẹ̀yẹ kà pé kí wọ́n dáná pé ẹ bá jọ mi ìsílẹ̀ tí ìjọba.
Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ha! Ta ni màá rò tèmi fún báyìí? Ah! Tí mo bó ṣe ń gbomi lójú, àbọ̀ náà ti bá mi fọwọ́ tọ́ ni.
Báyìí náà ara mi.
Dákẹ́.
Ikú gbàlùkò bí àríjò lè gbósùn.
Ẹni tó bá ní pé lè yóò dùn òun, pé kò dùn òun, ẹni kó òun náà mú ìyá ẹ̀ kó kí ọ̀bẹ.
Ikú gbàlégè lè kọjá jẹ́rẹ̀ ẹ̀ mú.
Ẹ dákẹ́, ẹ má àgbàlagbà ní.
Bàbá ṣe bí ọmọkùnrin náà ni o. Bàbá ṣe bí ọmọkùnrin náà ni o.
Ẹ tẹ̀ mọ́ra.
Ikú náà.
Ẹni tó kú ti Ẹni tó kú ti kú, ṣe ti gbọ́?
Bọ́dọ̀jọ́.
Ẹni tó kú ti kú, ẹ má
Ìyá mi kọ́. Àgbẹ̀ ti kú. Ilé ẹ̀rí ti wó. Àmì ìbòjòkú ẹnu ẹnu tàùsọ̀ fọ́. Ẹ má bá sunkún. Bá ń dárò ara mi.
Bọ́dá mi òjò, bọ́dá òjò, bọ́dá òjò. Ìwù tó pẹ́ wá pọ̀ ló ti kú yìí o.
Tẹ̀lé bá sunkún wá, ìṣe ìyá ṣe bàbá fún ọ.
Bọ́dá mi òjò.
Ìṣe ìyá ṣe bàbá fún ọ.
Bọ́dá mi òjò. Ẹ wò, ẹyin kẹ́ mò ń sunkún. Ẹkún ìyá wa kọ́ ni mò ń sùn. Ẹkún yìí ni. Ẹkún yìí ni mò ń sùn. Bọ́dá mi òjò. Ẹ wá change orí ẹnu yìí. Orin tí mo fẹ́ kẹ́ máa kọ rè. Ẹ bá mi lókè o.
Ẹ bá mi lókè o.
Mo ti wà lókè o.
Àlẹ́ ti kú.
Lẹ́yìn ọdọ́jọ́ ẹ ti kúrò nísàlẹ̀ o.
Tẹ̀dọ́.
Bọ́dá mi òjò.
Ẹ bá wà lọ àti dákẹ́. Abẹ́ tò ní.
Ẹ wà ní ìdájọ́ kọ́ mẹ́rin lọ.
Ẹ bẹ̀ lọ.
Ẹ yọ kú ẹ̀kọ́ gbogbo ẹ̀ báyìí.
Àní sunkún, ẹ bá lọ. Ẹ bá lọ. Àìsè ni.
Ẹ wọ́n ní gbẹ́dọ̀ mi kọ̀ọ̀kan fi lé olórí fún.
Àìsè ni. Àìsè ni.
Bọ́dá mi.
Tẹ̀dọ́.
Bọ́dá mi.
Ọmọ ìyàwó ní kan.
Ó ti kàn. Bí báyìí. Nítorí àpọ̀ ti kú.
Májòkó.
Bọ́dá mi. Bọ́dá mi. Ẹ fi okùn ẹ̀mí mi lẹ̀.
Ìyá wa ló kú.
Ẹ fọ okùn ẹ̀mí mi lẹ̀.
Ètò ìṣòwò wá kò kú. Tẹ̀dọ́ ńgbà tó ní ìsàlẹ̀ ti sún mi kí n máa kó lọ sókè kọ̀sáyé lókè. Ojú ọmọ ìgbà mi lókè.
Orúkọ yín ló ń ròyìn. Ojú gbẹ́lígbẹ́lí.
Ìwé sọ pé sálẹ̀ ìsàlẹ̀ láti mọ́ mi tí jẹ́ máa mójútó kù. Tẹ̀dọ́ jẹ́ máa mójútó kù. Tẹ̀dọ́ jẹ́ máa mójútó kù. Tẹ̀dọ́ jẹ́ máa mójútó kù.
Mark.
Hello dear. Báwo ni studies bẹ́ẹ̀?
A dúpẹ́ o.
Ṣé weather yẹn máa?
Eh, not at all. Báwo ni Naija?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ kan wà nílẹ̀ and the pay is very huge. It's three times the normal pay.
Mark, iṣẹ́. But you know I'm not in the country right now. I'm Away from my cause in the States, for crying out loud. So how do you expect?
I know. Tó bá burú jù, ààrẹ sanwó ticket ẹ̀ tó wà fún. Ẹ láàrin 5 days wọ́n ti parí nǹkan tó ń ṣe parí pépà.
But still, kò easy bẹ́yẹn now. Even with the money involved.
Baby, àṣekún lowó. Iṣẹ́ téèyàn bá owó téèyàn bá ṣiṣẹ́ fún, owó yẹn máa ń fade. You know, èmi á fún ẹ ní díẹ̀, máa tún fún ẹ lówó kún owó yẹn sí i.
Hmm? Oh, okay. I'll think about it and get back to you. Yeah.
You better think.
Can you just imagine? Ìgbà wo ni màá fẹ́ fún mi sílẹ̀? God, I can't do this.
Hello, sir.
Adébísí, èmi Ajíbọ̀gùn Ajíbọ̀gùn sọ̀rọ̀ ni o.
Bẹ́ẹ̀ ṣe ń pè mí yẹn, mi ò lè gbé. Mo láti mọ bí mo ṣe sneak out láti lè wá gbé kọ́ níta yẹn. Bàbá, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ọ́ tó sun àsùnpìyè? Gbogbo ẹ̀dá tó bá wá sun àsùnpìyè yóò gé ìka àbámọ̀ bọ̀nù ni.
Ó sàsùnpìyè. Bàbá yẹn túmọ̀ sí pé kí ni?
Àpẹẹrẹ ńlá kan ni mo rí, ó sì léwu gidi. Ikú ń bọ́mọ rìn ọmọ òfúra. Ikú ló ń lé ọ káàkiri yìí. Ìdí rẹ̀ tí mo fi pè ọ́, kó wá sáré tètè kó yọjú sí mi o.
Mo ní láti rí i. Kọ̀mítì ni mo wà báyìí, máa mọ bí ṣe máa rí sà.
Tó o bá yọjú sí mi, ó léwu o. Ẹ̀yin lẹ́yìn tó dífá fún ẹ̀mí rẹ̀ òde o. Ìdí rẹ̀ tí mo fi pè ọ́, ẹ̀mí rẹ̀ òde. Kọ́mọkùnrin wà kó mọ̀ fura, pásá òfura pásá já, àjọ òfura jájẹ, ilé òfura ilé jọ, ọ̀bọ òfura kò dènìyàn, àgbà tí o bá mọ̀ sàkó mọ̀ para lẹ́nu ní ṣe. Èmi aríkútakú aríkútakú aríkútatata ẹgẹrẹ mi tìgbà lọ́jọ́ mẹ́lọ́dẹ̀ ìsọ̀lú ayé tí o gbọdọ̀ wó láíláí.
Kí ló dé bàbá?
Látàná tí mo ti pè ọ́.
Bàbá, tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ẹ jẹ́ kí n mọ̀ kí ló ṣẹlẹ̀ bàbá.
Ikú jẹ́ pọ̀, ikú rẹ̀ ní o, ikú ò mọ̀ pé tó lò ní pa ni. Ewu bẹ́ o.
Ewu ń bẹ.
Ewu ń bẹ.
Ewu ń bẹ bàbá.
Ewu wà.
Ewu wà. Ewu wà. Hey.
Hello. Ẹ jọ̀ọ́, ibo ni Corpers Lodge wà lára níbí báyìí?
Báwo ni fẹ́ júwe fún yín bá ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ṣáà máa lọ straight down.
Okay.
So tẹ́ bá ti dé second junction, kẹ́ turn by the right side. So anybody tẹ́ bá ti rí ń bẹ̀, kẹ́ béèrè, wọ́n á tún direct you further.
Okay. Ẹ ṣé, thank you.
All right. Ibi tẹ́ ń lọ yìí, ṣé ẹ̀ ń béèrè yàn bẹ́ẹ̀ ni? Because ibẹ̀ lèmi náà ń gbé o, bẹ́ẹ̀ mo ṣe ń béèrè, ṣé ẹ̀ ń béèrè yàn bẹ́ẹ̀ ni?
Ṣé corper lẹ́yìn ni?
Yeah, I'm corper.
Oh, that's nice. Corper lèmi náà. So mo ń bọ̀ láti travelling ni. Not precisely. Mo wá realize pé ó máa pẹ́ kí n tó dÉkòó. Mo dẹ̀ ti rìn káàkiri gbogbo area yìí. Mi ò rí hotel. Òun ló jẹ́ kí n máa wá Corpers Lodge since tó jẹ́ pé corper lèmi náà.
Ọ̀ tẹ́ bá máa ibẹ̀ lèmi náà ń gbé o, bóyá kì í stay sọ́dọ̀ mi for the meantime.
Oh, that would be so nice of you. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Bó lẹ wá ń lọ?
Oh, mo ń jáde ní àmọ́ bí mo ṣe wá pàdé yín, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ kí mi mú yín délé náà, so máa padà lọ síbi tí mo lọ.
Oh, that's nice. Ẹ ṣé gan ni, ẹ máa bọ̀. Ẹ̀yin lẹ ṣé jù. Ah, nice one.
Ṣe pè mí yẹn ní tí mo wá, mo láti jáde láti wá bá yín sọ̀rọ̀ ni, àmọ́ ìpèjà ẹlẹ́ pè mí, kí ló ń ṣẹlẹ̀ bàbá?
Adébísí, Adébísí o, àpẹẹrẹ ńlá kan tó léwu ní Elédùmarè fi hàn mí. Léyìí tó dé bá fún pé ikú ló ń lé ọ káàkiri.
Ikú ń lé mi kiri.
Ikú ló wà lórí ẹ̀ yìí.
Ẹ padà bàbá, ikú rí lórí mi, ẹ má jẹ́ ẹlẹ́.
Mo rí tí mo fi bì ọ́ ká lè bá a mọ̀ tá a bá fẹ́ ṣe sí. Ó léwu jáì, àfi ká lé dànù. Kíkú lọ síbi tó ti wá, kí wo lọ síbi tó ti wá.
Bàbá, kí ni wọn ẹbọ, kí ni wọn ètùtù yẹn ní kẹ́ ẹ jẹ́ ká ètè mọ́ tá a máa ṣe ní kọ́mọ́ kóbó.
Ẹyin tá a ṣe rè olùdíjọ́ 3 gbáko lọ́ọ́ ló ń bì. Kò láfi ṣe gbogbo láti yanjú gbogbo ètùtù tá a fẹ́ ṣe. Tá a bá ti ṣe tán, ìdíkú bá yí ẹ̀ kúrò lórí.
Ìjọ 3 ni màá lò lọ́dọ̀ yín bí. Ṣé màá máa lọ, máa máa padà wá síbí báyìí ni?
Torí kí
Nígbà tẹ́ni màá lọ́jọ́ 3 ń bí. Ẹ kí la fẹ́, báwo la ti ṣe fẹ́ ṣe yẹn?
Ìjọ 3 lọ́ lò.
Màá máa lọlé, màá máa padà wá, màá máa padà wá síbi, màá máa ṣe nǹkan tẹ́ bá ní kí n ṣe.
Ọ̀ ní lọlé o. Mo ta fẹ́ lò yìí, ìjọ 3 gbáko ní ọ̀nà. Gbogbo ètùtù tá a fẹ́ ṣe, ibi tá a ti ṣe náà rè.
Nígbà tẹ́ bá ní máa wà ń bí fúnjọ́ 3, aṣọ wo mo fẹ́ wọ̀, kí ni mo fẹ́ máa fi wẹ̀, kí ni mo fẹ́ máa ṣe, kí ni mo fẹ́ máa jẹ?
Adébísí, àwa la pèsè aṣọ fún ọ. Sáàdì má sọ, sásọmọdì, ìjò rẹ̀ ìdí ni.
Ẹ pèsè aṣọ fún mi tí màá sọmọdì.
Ẹ pàápàá jùlọ nípa ibi tó máa sùn, wọ́n máa sùn bíi. Tó bá wà lè sùn bíi, wọ́n máa sùn lọ́wọ́ ọdún mọ́lẹ̀.
Ẹ dúró. Bàbá, máa sùn ibi báyìí tàbí ọ̀dọ̀ wọn máa lè ní ọ̀dọ̀ yín bí báyìí. Àbíkọ́ ẹ̀kọ́ lẹ̀ ń try láti sọ fún mi.
Ibi náà ni àbí?
Ní màá sùn. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé yín ò lè possible bàbá láti lè sọ̀dọ̀ yín. Kádẹ́ ló tẹ̀ tiẹ̀ wá ń bí báyìí, bá ní kí n lọ gbòtẹ́, kí n máa gbòtẹ́ wá sí bí báyìí. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé yín ò lè ṣẹlẹ̀.
Adébísí, tí wọ́n náà sì mọ̀ pé ọ̀sẹ̀sẹ̀ máa wá bí, ó sì máa bá àní ní ìtura. Ó jẹ́ ká ṣe o kí kú lè bá a padà lórí ẹ̀.
Ẹ dẹ̀ lè kó gbogbo àwọn òòṣà yẹn kẹ́ kó wá sọ́dọ̀ mi, kẹ́ wá lọ́ máa ṣe gbogbo ẹ̀ fún mi ní ọ̀dọ̀ mi.
Àtẹ̀mẹ̀lẹ̀mẹ̀lẹ̀ má ṣe àtẹ̀bí ẹni tẹ̀yẹ. Ẹsẹ̀ tó ti tẹ́ bí Yẹ̀sù lálẹ́ òní gbà lọ́wọ́ ẹ̀ mọ́. Ikú ó padà lẹ́yìn ẹ̀. Ikú pọ̀lú bàbá ṣe ajagunmalè bàbá èpè. Ikú pọ̀lú ayé kan ò ní pa ọ́. Torí pé ajínigbẹ́sẹ̀ ní ajínigbẹ́sẹ̀ ayé òní kò gìrì pa ọ́. Ayé kò gìrì pògún. Ayé kò ní olùkọ́ pàgbójó. Àkígàjà kábí pàlú. Ẹnìkan kì í kú Yẹ̀sù kópa àwọn àgbà sí. Ikú padà lẹ́yìn ẹ̀.
Kí n sùn bí ló máa ní solution náà àbí?
Bẹ́ẹ̀.
Àmọ́ kí la fẹ́ ṣe? Ẹ àgbà náà ni tó bá ti yégun yìí, ó ti yọ ẹ tèmi náà, ó ti gbà láti ṣe.
Fọláṣayọ̀, Fọláṣayọ̀. Fọlá, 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 Fọlá. Fọlá, Fọláṣayọ̀, Fọlá, Fọláṣayọ̀, Fọláṣayọ̀.
Mọ́mí, mọ́mí, ojú yìí máa ń dán gan-an. Gbogbo kan fresh, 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 fresh ṣá láyé ìtọ́jú yín gan.
Daddy ń tọ́jú mi, àmọ́ Ọlọ́run tọ́jú gbogbo wa.
Ẹ̀rọ mi kí n tiẹ̀ tó gbàgbé, last 2 weeks tí mo máa dé sí Nàìjíríà, mo tiẹ̀ pàdé Sister Fọláṣayọ̀ ní airport. Mo ní juwọ́ sí wọn pé ah, Sister Fọláṣayọ̀, Sister Fọláṣayọ̀, wọn ò dá mi lóhùn. Wọ́n rò pé ah, kò ṣáà pé mo tiẹ̀ ṣe Sister Fọláṣayọ̀ gbogbo ìgbà tí mo fi wà ní Nàìjíríà, wọ́n ignore mi pátápátá tún wọn ni.
Well, kò lè jẹ́ Fọláṣayọ̀ lórí. Torí Fọláṣayọ̀ ti kúrò nílùú yìí, ó ti tó bí 2-3 months nísìn. So nǹkan tó fà á nìyẹn tí ẹni tó feel pé ó jẹ́ Fọláṣayọ̀ yẹn tó fi ignore ẹ. Tó bá jẹ́ Fọláṣayọ̀ kò lè ignore ẹ now.
Wọ́n mi ojú mi ò lè tàn mí jẹ náà, àwọn ni mo rí.
Ok. Láti ìgbà táláyé ti dáyé ni a ti mọ̀ pé méjì méjì lọ́lọ́run máa ń dáyàn. So ẹni tó rò porí yẹn tó jẹ́ Fọláṣayọ̀, ó láti jẹ́ èèyàn tó fara jọ gan-an òun ni.
Mọ́mì, ẹ kú jókòó. Fọlá ewu mọ́mì, mo ti fi pé oúnjẹ tán fún bọ̀dà tó ń bọ̀. Mo dẹ̀ pè wọ́n pé kó wá jẹun, wọn ò dá mi lóhùn, mo bẹ̀ wọ́n, mo rọ̀ wọ́n, wọn ò dá mi mọ́ kó tó ṣe wọ́n.
Má wọrí, ó máa wá jẹun, ìwọ fílẹ̀, ṣùgbọ́n ó máa wá.
Ṣé ìwọ wá jẹun sá?
No, mo okay for now. Ẹ ṣé.
Ẹ wo bí Sùnbọ̀ ò bá jẹun, ọ̀rẹ́ á jẹun. Ẹ tí èyí ò bá ṣe, ìyá ṣe.
Mọ́mí bọ́ mo ṣe wà okay for now, seriously.
Ah ah, ó máa wá bí òní jẹun. Wọ́n mọ oúnjẹ sè dáadáa.
Ìgbà forget mi yóò mọ mi máa wà.
Okay. Sori, àwọn ìwà tí mò ń sọ pé Sùnbọ̀ ń wù nìyẹn o.
Látìgbà tí ò ti sí nílé báyìí, kò sẹ́ni tí Sùnbọ̀ ò tí ì bá ṣọ̀rẹ́. Bó ṣe ń bá wèrè ṣe ló ń bá sínú ṣe, ló ń bá bogi jẹ ṣe, ló ń bá bogi ṣán ṣe. Ọ̀rọ̀ Sùnbọ̀ ti sú mi. Kò wá sí nǹkan tí bàbá ẹ̀ lè sọ láyé yìí tó bá Sùnbọ̀ lára mu. Bó ṣe ń gbé bàbá ẹ̀ wọ́n ló ń gbé gbọ́n. Èmi wá wò pé nísìnyí tí wọ́n tiẹ̀ ti wá dé, bóyá Ọlọ́run á lò ẹ́ láti bá mi fi Sùnbọ̀ sí the right track once again. Torí ó ti sú mi.
Mummy, ẹ̀wọ̀n nǹkan tí màá sọ fún yín ni pé ẹ máa lọ fọkàn balẹ̀ ni. Sùnbọ̀ ọ̀rẹ́ mi nìyà, mo dẹ̀ sure pé tí n bá bá a sọ̀rọ̀, ó máa gbọ́. Olóyìnbó sọ pé "Show me your friend, I will tell you who you are." Táwọn èèyàn bá rí bí Sùnbọ̀ ṣe ń ṣe, wọ́n máa believe pé bẹ́ẹ̀ làwọn ọ̀rẹ́ náà dẹ̀ ṣe ń ṣe. But ẹ máa wọ̀ yẹn fọkàn balẹ̀. Ó sọ fún mi pé ó máa gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ó ṣe ọkọ mi, ó ṣe gan.
Ẹ máa wọ̀ yẹn ṣe.
Èmi tiẹ̀ trust ẹ.
Lọ́gbọ́ àwọn ilé ẹlẹ́rọ ọgbẹ́jìmọ̀, àwọn ìjẹ́rọ̀ kúkú mìkú, àwọn olókun kùkù mìkù, àwọn ọlọ́sà ọlọ́run nígbà táwọn ọ̀tá pamọ́ yíká olórí wọ̀nyà àyàgbọ́ àyàtọ̀ àyàjẹ́ àyàmú ọ̀rọ̀ yẹmuyẹmu ìbádọ́rọ̀ akọ́wọlọ àkẹrẹ́ ò àbìtọ̀ yẹ̀rìyẹ̀rì ìbádọ́rọ̀ akọ́wọlọ iná rọrùn níṣẹ́wọ́jú ọlẹ́ ọ̀rùn yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ níṣẹ́wọ́jú ọ̀sán ìkàǹkàrà kàkà níṣẹ́wọ́ yèyé olókun ojú kàǹkàrà kàkà kì í rí bí ojú rẹ̀ ò ní rí bí ejò méjì ń jà lókè wọ́n fẹ́ ṣe ra wọn wéréké wéréké adúlọ́ fún àgbò gìrìmọ̀yàn níjọ́ jùlọ lẹ́jẹ̀ kúrífà ikú kan ò ní pa ọ́ àgbò gìrìmọ̀yàn o ìwọ ló tẹ kúrífà ikú ò ní pa ọ́ kíkú lọ kíbi ó lọ ojú rere báyìí làfi wọ́wọ́ ojú rere làfi wọ́n àtẹlẹ̀kẹ̀ jìgbìnì jìgbìnì làtẹ̀lẹ̀kẹ̀ abiyamọ kan kì í gbẹ́kọ̀ ọmọ rẹ̀ kó mọ́ tàti wéré àwọn rúmọlẹ̀ wọ́n ti tẹ́kù ẹ̀ wọ́n ti tàti wéré ní táwa fi parí ètùtù jẹ́ kí wọ́n lè gbé wa ó yá kọjú sí wọn kọ́mọ súre kọjú sí wọn gbọ́ o má wẹ̀yìn o tó bá ti gbọ́ gìrìgìrì ẹsẹ̀ ọgbọ́ ọ̀gbọ̀rọ̀ wẹ̀ tó bá wẹ̀yìn ó léwu ilá doríkodò ilá kọ́ ìkan doríkodò ọwọ́ ẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ àgbámúrẹ́rẹ́ doríkodò ọ̀rọ̀ ọ̀run alákẹ́jì.
Martins. Alpha. Iṣẹ́ yẹn. Oh, ó ṣe? No, ó ṣe dáadáa. Ó dẹ̀ fi pé bó ṣe ṣe yẹn kò lè sí traces. Aha, very good. That's a good one. Yeah, that's good to know. Yes. Ẹ máa rí ẹ ní òru. Ẹ wọ́n kan fix meeting sí 2:30 lóru. Of course I'll come. Màá ríra ń gbà yẹn. Then we'll talk better, okay? All right, I'll see you then. Hello, Flashy. Iṣẹ́ yẹn. Yeah, I've been told that it was a good job. Huh? Very neat. Thank you very much. Don't worry. I'll see you. I'll see you. All right. Thank you very much. That was a job well done. Good. Ó ní yà tí máa ń sọ fún yín nìyẹn. Iṣẹ́ la gbé fọ́mọ yẹn tó ṣe neatly yẹn. Ẹ máa wonder pé ah, kí ló dé tó jẹ́ ọmọ yìí náà là ń gbéṣẹ́ fún, là ń gbéṣẹ́ fún. Bí ẹ mọ̀ nípa iṣẹ́ débi pé ẹni iṣẹ́ tó bá ṣe o ò lè rí traces. Iṣẹ́ máa ń neat. So you guys should not bother yourself. Etí a bá mọ̀ pé ẹ̀yin lè handle, wọ́n máa gbé fún yín. But àwọn iṣẹ́ tó bá le tí mo mọ̀ pé yeah, òun ló máa lè handle ẹ̀, òun ló máa lọ ṣe, okay?
Yes, boss.
Thank you very much.
Máa pì.
Ló máa lọ ṣe.
Súnbọ̀.
Oh.
So gbogbo nǹkan tí mọ́mí ṣàlàyé fún mi, wọ́n ní mo sọ fún ẹ.
Okay.
Mo máa dẹ̀ fẹ́ jẹ́ kó change. Because kò sí nǹkan kan tó fẹ́ máa fi ìwà gidi, ìwà jàgídíjàgan tó fẹ́ máa fi ṣe. Ìgbà tó múnú mọ́mí àti dájì dùn, báwo ló ṣe expect pé tí wọn náà tó bá dàgbà lọ́jọ́ kan tó bá bímọ, wá expect pé kí inú ọmọ ẹ kó máa dùn sí ẹ?
Sorry, ó kàn jẹ́ pé òun get me wrong ni.
Lọ́nà o?
Kò síwà kankan tí mò ń wù. Daddy kọ́ ló ń get me wrong. Kò wù èmi náà kí mi lọ́kàn máa fà wàhálà lójoojúmọ́ inú ilé mi. Bọ̀gbà tó mo pa àwọn ò lè tọ́ mi kí lọ́ọ́ bí mi fún. Máa béèrè owó lọ́wọ́ daddy máa sọ pé kò sówó. Ó ṣe máa sọ pé kò sówó fún tí mo jẹ́ mọ̀ pé owó yìí wà. Kó dáná.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń fi ti ara ẹ̀ sọ. Ní stage ẹ̀ yìí kó máa sọ pé kí dáàdì ṣì máa fún ẹ lówó. Ìwọ tó jẹ́ ọmọkùnrin. Súnbọ̀, kí ló ń ṣe ẹ́? Ìgbà tẹ́mi wà ní stage kan nílé ayé mi báyìí tó yẹ pé mi ò lóbi, mi ò lẹ́nìbọ̀dì tó lè ràn mí lọ́wọ́, mo ti jáde síta, mo ti lọ́ hustle fún ara mi bó ṣe máa dáa fún mi. Ìwọ náà wo ẹ̀gbọ́n ẹ̀, kó ẹni tó jẹ́ pé ó sì ń ṣe masters ẹ̀ lọ́wọ́, ó tún ṣiṣẹ́ pẹ̀lú ọ̀rẹ́ dáàdì tó dẹ̀ jẹ́ pé ó tún mú owó gidi wálé. Ìwọ ó dúró síbí ìwà mo sọ pé dáàdì ò fún ẹ lówó, ìtọ́ ẹ̀ ló ṣe ń ṣe bálabàlá ńlé. Wọ́n mi lè fẹ́ jẹ́ kí èèyàn kan máa fi bákanbákan ra èmi wọ́n máa rò pé èmi ni mò ń advice ẹ kó máa ṣe nǹkan tó ń ṣe.
Ok, ó ṣe gan. Gbogbo tó sọnù mo ti gbọ́. Ǹjẹ́ máa try láti òsìbọ̀ ọ̀kan tó ń try láti sọ fún mi pé kémi náà jáde síta bí?
No, mi ò sọ pé kó jáde síta, má ṣì mí gbọ́. Kó má dàbẹ́ ní pé jáde síta nǹkan mi ni wọ́n ti lọ. Mo kàn try láti sọ pé kó change, kó máa wọ ọmọlúwàbí, kó máa gbọ́ nǹkan tí dáàdì àti mọ́mì bá ń bá ẹ sọ. Ìtòrí pé ọjọ́ kan náà wọ́n náà máa di family man. Wàá sọ pé o fẹ́ tọ́jú ọmọ ẹ, o fẹ́ tọ́jú ìyàwó ẹ. Tó bá dẹ̀ ń ṣe gbogbo nǹkan báyìí sẹ́, inú wọn náà ò ní dùn.
Ok, ó ṣe gan.
Please. Ẹ̀yìn ti lọ náà nìyẹn.
Ó ṣe.
Kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ṣá máa lọ ṣe fàájì ìrọ̀lẹ́.
Ó mi ì lérò pa lè ṣe fàájì ọkàn. Torí mo rí i pé ó dàbí kan tó ń sọ, ó make sense gan-an.
Èmi náà mọ̀ pé ó make sense, mo kò dí fàájì wà lọ́wọ́.
Ó make sense. So mo ti ń rò báyìí. Tó bá tún délé gan ṣe ronú ẹ̀ máa tún lọ máa rò.
Ẹ mo fẹ́ kó o dáadáa, kó sink sínú ọpọlọ ẹ dáadáa. Mo dẹ̀ sure pé wàá gbà sí mi lẹ́nu. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ ṣe sí yẹn. Ó kò balẹ̀. Ẹ́ kí ìgbóga ọkọ̀ tí ń ṣe bí gígígígígígígígí. Ọlọ́run ṣàánú wa ṣe ti lọ.
Okay, Daddy. Ẹ wo, èmi náà miss yín. I miss you so much. Really? Ah, oh my God. You know she's always like that. Wọ́n jowú ni now. Okay, Sumbo. Oh my God, that guy. Oh, you know what, Dad? Let me call you back. Mo fẹ́ sáré pick call. Oh, all right. Hello, Mark.
Yeah, Flashy, how are you?
I'm fine, thank you, sir.
Yes, there is this other job that I want you to do for me. A new one, yes. The guy is Rotimi Beckley.
What? Mark, what are you saying? Mi ò understand yín. Kí ló dé gangan náà? Ṣé ẹ lè wá ẹlòmíì tẹ́ máa gbé iṣẹ́ fún ni? I'm here for my cause, for crying out loud. Ẹ kò máa pè mí. Just wait, wait, wait. Mark, just wait. The last one I did, mo mọ̀ nǹkan tó cost me. Àwọn parents mi wọ́n ti ń fura now. Wọ́n ti fura pé mo wá sílé. You know what? This one is not gonna work. Kò lè work. I'm not coming. Ẹ lọ wá ẹlòmíì. Mark, jọ ẹ tiẹ̀ dúró ná. Tí ẹ bá ti ẹ̀rọ ti tèmi, ẹ̀rọ ti bàbá tó bí mi lọ́mọ náà. Ah ah. Ṣé ẹ fẹ́ kí orúkọ má jẹ́ kó dùn mí bàjẹ́ ni?
Who is Majekodunmi?
My dad, of course.
Ah, no, no, wait, oh. Majekodunmi èwo nìyẹn?
Ọmọ barrister ni mí. Ọmọ onílé ọlọ́nà.
Barrister Majek is your father.
Ah, ẹ wo, ẹ má jẹ́ kí n change mind mi o. In fact, mo lè sọ pé mi ò tiẹ̀ ṣe anything pẹ̀lú yín mọ́ because.
Barrister Majek.
Nonsense. So you think you can just call me anytime? Kí n máa bọ̀ as if pé ọjà ni mo lọ ra nǹkan lọ́jà ni. Why is he thinking like this?
Oh my God. Wọ́n ní bó ṣe wù kí ọmọdé tètè jí tó, inú oko ló máa bá kùkùté. Léèlè mi fi jù ẹ lọ. Flashy, wàá ṣe iṣẹ́ yẹn, wàá tún tún ṣe, wàá ṣe tán, wàá tún dára sí i.
Ẹ ṣe Jack wọlé látara. Kí ni Mark tún send for crying out loud? Kí ló ń ṣe máa yìí? Ó bí àmọ́ ní.
Má ẹ̀ kó dùn mí. You fuck up. You fuck up. O fuck up gangan ni. Tí wọ́n fún ayé dẹ̀ mọ òfin inú ẹgbẹ́ yìí wípé ikú òun ni èrè ẹ̀ṣẹ̀. Wo bí máa pì ó ti bínú gan. A dẹ̀ ti bẹ̀ ẹ́. Nǹkan tó dẹ̀ sọ fún wa ní pé àfi kan pa ẹ́. Àmọ́ gẹ́gẹ́ bí nọ́mbà 2 ẹgbẹ́ yìí, èmi ti bá máa pì sọ̀rọ̀. Ó dẹ̀ ti gbọ́ nǹkan tí mo sọ. Àmọ́ nǹkan tó lè kó ẹyọ nínú problem tó kó rẹ̀ sí òun ni pé kó lọ carry out operation lecturer Yorùbá àti HOD ẹ̀ with proof, nítorí máa fi gbọ́dọ̀ rí ìwọ o ní láti tẹ̀lé lọ, nítorí bá ń carry operation yẹn o gbọ́dọ̀ record ẹ̀. Òun gangan ni máa fi ló máa fi jẹ́ evidence fún. Tí wo bá wá ṣe nǹkan tá a ní kó ṣe, èmi fúnra mi number 2 ni máa make sure pé mo pa ẹ́ dànù. That is it.
Má ṣe bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni Adémẹ́fù, pẹ̀lú bí mo ṣe bẹ̀ẹ́ tó, bẹ́ẹ̀mi àtàwọn guys mi ṣe bẹ̀ẹ́ tó, still.